Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímọ́ná la tún gbé ká yín mọ́lé láàárọ̀ ọjọ́ tòní. À ń ké gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni à ń ké gbogbo ojú tó ní àǹfààní láti máa wò wá fún títí òwúrọ̀ aláyọ̀ tòní. À ń ké yín o wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa. Ẹ ti mọ̀ wípé lójoojúmọ́ òun ni ọjọ́ yọ, ojoojúmọ́ báyìí náà ni òòrùn ràn, ojoojúmọ́ ni òṣùpá jáde lálẹ́dẹ̀ ọ̀run. Ìròyìn àjímọ́ná ojoojúmọ́ là ń ṣe kinní ọ̀hún ṣe ti gbogbo ẹ̀yin ọmọ ẹ̀dá ayé. Láṣẹ Èdùmàrè, a ó jọ máa lọ sókè ni o. A kì í dènà pẹnu ní ìkànnì wa níbí yìí. Ẹ ti mọ̀ wípé pápápá ni a máa ń mú kinní ọ̀hún wá láti jẹ́ kẹ́ ẹ mọ̀ bí ó bá ṣe tó àti bó ṣe yẹ. Káwọnú kókókókókó inú ìròyìn ọ̀hún àbíbò ní ìtura.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Punch mo ti kọ́kọ́ fẹ́ ṣíde kókó àkọ́kọ́ inú ìwé ìròyìn tó jáde láàárọ̀ yìí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ké sí ìjọba àpapọ̀ wípé kí ìjọba kó pín ilé tí gómìnà ilé ìfowópamọ́ tẹ́lẹ̀ rí tí ó lo ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ láti kó ọrọ̀ jọ, kí wọ́n ó pín ilé ọ̀hún tó pọ̀ níye o, kí wọ́n ó pín fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí kò rí ọwọ́ họrí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch tó kà náà lélẹ́yìí wà ó, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti pa á láṣẹ ò fún gbogbo àwọn tó ń tajà lẹ́sẹ̀ títì ní òpópónà tó lọ sí pápákọ̀ òfurufú ní ìlú Ìbàdàn ohun tí a pè ní Airport Road. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ 2 ni àwọn fi fún wọn kó fi gbé igbá àti agbọ̀n wọn kúrò ní ẹ̀bá ọ̀nà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yé o. Ìyànsípò mi gẹ́gẹ́ bí Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn kì í ṣe nítorí owó tàbí mo lo ọ̀lọ̀ àlùmọ̀ǹkọ́rọ́ yìí, ṣùgbọ́n ìdásí Ọlọ́run Elédùmarè tí fi ọba sórí ìtẹ́ni. Ta ló sọ̀rọ̀ yìí? Ọba Rasheed Ládọjà ló fohùn lédè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìwé àtúnṣe òfin ti àwọn elétò ìdìbò ni yóò ṣe tán o kó tó di oṣù kejìlá. Àwọn iléègbìmọ̀ asòfin àgbà ló sọ̀rọ̀ wọ́n léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Lórí àtúnṣe ìwé tí wọ́n fi dìbò àti bí gbogbo ó ṣe lọ o, àwọn ìdí rèé o tí a fi fẹ́ kí ètò ìdìbò kó wáyé nínú oṣù kọkànlá lọ́dún 2026. Àwọn ta ló sọ̀rọ̀ yìí? Àwọn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kẹhùn sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí o. Ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ síwájú lórí wípé kí wọ́n dẹ́kun, kí wọ́n dá àwọn ẹgbẹ́ òṣèlú PDP lẹ́kun láti má ṣe ṣe ìpàdé wọn eléyìí tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kọkànlá. Ilé ẹjọ́ ti sún ẹjọ́ ọ̀hún di ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síwájú.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Èdè ìṣirò kò pọn dandan mọ́ báyìí fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ nípa oríṣiríṣi iṣẹ́ ọnà, ìyẹn art student. Ìjọba àpapọ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Kò tiẹ̀ wá jẹ́gbà mọ́ wà níléèwé.
Àní ẹnìkan òun náà ń sọ lánàá yìí pé ah, ìgbà tóun náà wà nílé ìwé, ká ní ìgbà òun ni wọ́n ṣòfin yìí ni kò bá sì dá wọn dáa.
ẹ kò bá dà torí pé mathematics tó ń sọ tó bá mọ iye àwọn èèyàn tó já tí ẹlòmíì ò lọ school, yóò wá mọ tún WAEC àti NECO ṣe ní ọdọọdún.
Ṣùgbọ́n tó wá dúró, ìṣirò náà wá ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Àbí 1 2 3 Téèyàn bá mú 1 2 3, séèyàn ó mọ owó kà báyìí?
Lóòótọ́, ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì.
Àbí kò sí béèyàn ó ṣe lọ sí ilé ẹ̀kọ́ téèyàn ò ní mọ 1 2 3, àbí kásá ti kawó.
Kódà Nǹkan tó tún wá fọ́nì ni wípé Bí ẹ gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣe art, bó bá délé ẹ̀kọ́ gíga, ó níṣẹ́ kan tó fi mára iṣẹ́ wa, statistic là ń pè é. Ó tún ṣe ìṣirò sí lòun náà.
Bẹ́ẹ̀ ni. Ìṣirò ni.
Béèyàn bá sá fún ní secondary school, bó bá dé institution, yóò kàn án, àfi wọ́n bá tún yọ ọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga lókùn.
Àbí?
Ẹ wo, nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí àwọn àjọ EFCC tí wọ́n ti ń rọ gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ jẹ́ á jọ sowọ́pọ̀ o ká lè dẹ́kun ìwà àbàjẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ó ṣe o, àwọn akẹ́kọ̀ọ́ méjì níná ìjọba ló gbé ní ìpínlẹ̀ Anambra nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ilé ẹ̀kọ́ nínú òjò. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà jáde.
Àwọn ọlọ́pàá ti ṣèkìlọ̀ wípé ẹ yéé ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín o, torí wípé kí ni, ó léwu. Wọ́n ní kàkà bẹ́ẹ̀, ẹ fa ẹni tí ẹ bá mú tó jẹ́ afurasí, ẹ fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ o. Àwọn ọlọ́pàá ní olúùlú lẹ́wọ̀ Àbújá ló fohùn ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Ẹni tó bá mọ ìṣín jẹ yóò mọ ìpín ojú rẹ̀ yọ. Olùkọ́ kan tó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ilé ẹ̀kọ́ gíga kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ó dá ẹjọ́ rẹ̀ ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó ń fi ọwọ́ kan àwọn akẹ́kọ̀ọ́, ó ń fọwọ́ kàn wọ́n lọ́nà àìtọ́, ó sì ń ṣe oríṣiríṣi nǹkan tí kò tọ́ fún wọn. Ó ti yé yín. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Vanguard ló fa eléyìí síta o, níbi tí àwọn àjọ INEC ti sọ̀rọ̀. Wọ́n ní ṣe rí gbogbo ohun èlò fún ètò ìdìbò, á tọ́jú wọn bíi pà ń tọ́jú ẹ̀mí wa ni o. Àwọn àjọ INEC ló fohùn ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló sì fà á síta.
Nínú ìwé ìròyìn The Nation ni mo wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí. Àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti dóòlà ó kéré tán ènìyàn mẹ́sàn-án lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjínigbé. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí Wike ti sọ̀rọ̀. Ó lóun ò fẹ́ ẹnikẹ́ni kalẹ̀ gẹ́gẹ́ bí alága fún àwọn elétò ìdìbò. Wike ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti pè fún kí àwọn ọlọ́pàá tó máa ń dúró nírònà ní ojú òpópónà, ìyẹn checking point, ní àwọn ojú òpópónà bíi Ìdí Ìrókò tó lọ sí Owódé, wọ́n ní wọ́n ti pọ̀ jù, kí wọ́n ó dín wọn kù. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìwé ìròyìn Vanguard ló fa eléyìí, níbi tí ológun àgbà tó ti sọ̀rọ̀. Ó ní lóòótọ́ lóòótọ́, ẹgbẹ́ òṣèlú PDP ní àwọn ìdojúkọ tó pọ̀ o, ṣùgbọ́n kò ń ṣe bíi wípé ẹgbẹ́ òṣèlú PDP wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, ìyẹn coma. Ológun àgbà ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló sì fà á síta.
Nínú ìwé ìròyìn This Day ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ilé ìgbìmọ̀ asòfin wọn ti fẹ́ dá sí ọ̀rọ̀ ìjọba àpapọ̀ àti bí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ASUU, ilé ẹ̀kọ́ fásitì, ìyẹn ẹgbẹ́ ASUU, bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti fẹ́ dá sí ọ̀rọ̀ náà kí ohun gbogbo kó lè padà bọ́ sí ojú rẹ̀. Ìwé ìròyìn This Day ló dì í jáde.
Vanguard ló fa ìròyìn eléyìí síta o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé mo ti dáríjì aya ọmọ mi eléyìí tó ṣekú pa ọmọ mi, èmi kọ́ mo sọ o. Bello ló sọ̀rọ̀ ọ̀hún wípé òun ti dáríjì ìyàwó ọmọ òun eléyìí tó ṣekú pa ọmọ òun ọkùnrin, ó lóun ti dáríjì o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn yìí tó sì ń ké sí ti kéré-ti-kèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo bí nǹkan ṣe le kókókó lásìkò tá a wà yìí yóò má di ohun ìgbàgbé láìpẹ́ jọjọ. Igbákejì ààrẹ ló fohùn lédè, yẹn Kashim Shettima. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin mọ̀ ti kẹnubọ ọ̀rọ̀ àwọn ASUU àti ìjọba àpapọ̀ lórí aáwọ̀ tó ń lọ láàrin wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Tó àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá ṣé etí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ lẹ́ẹ̀kan sí o. Àtúnkù àjísòde lónìí, òní ọjọ́ 15 oṣù kẹwàá Ọdún 2025, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀.
Ó dàbí pé 15 àti 15 ó dá sí méjì, àbí?
Bẹ́ẹ̀ ni.
Mo ti fẹ́ gbàgbé 1 2 3, 1 2 3 4 15.
Ó gbàgbé nígbà wọn ti yọ ìṣirò kúrò ní iṣẹ́ yìí, ó tó wà yìí kọ́ gbàgbé.
15 15 ní ìdá méjì òsùn. Olúwa ṣeun, adúpẹ́.
Nígbà tó bẹ di gọ́mẹ̀ẹ́dógún náà nísìn, oṣù yìí tún ti digbá ti dá.
Ó ti lọ nìyẹn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àkọ́dá ayé tó dá wa sí dòní, tó sì dá ẹ̀yin olùgbọ́ wa náà sí dòní. Adúpẹ́ o. Agbára wa kọ́, bẹ́ẹ̀ ni ìmọ̀ wa kọ́ láti wà lórílẹ̀ àlàyé.
Agbára wa máa kọ́ o, àánú la rí gbà. Dandan dandan dan dan dan.
Ọ̀kàrẹ̀láyé.
Dandan dandan dan.
Ọ̀kàrẹ̀láyé. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. À ń kí yín níbi ìyówù tí afẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Ìkànnì ṣíìpù lẹ́ ń gbọ́ lọ́wọ́ o. Ó ṣeé ṣe kẹ́yìn máa gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà tá a ti ń dún lórílẹ̀‐èdè Nàìjíríà la wà tá a ti ń kùn, tá a ti ń ṣe kinní ọ̀hún ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Ẹ kú ojúmọ́. Òní ọjọ́ àánú, a ó ra àánú gbà ní gbogbo ọ̀nà wa gbogbo, a sì ní ràrìn fẹsẹ̀ sí. Àánú tẹ́nikẹ́ni ò ní lè dá dúró, àánú tí ò ní gbìmọ̀ àti oore tí ò ní kọmití, òun ni Elédùmarè yóò jẹ́ kó wá sí ojú ọ̀nà wa láàárọ̀ yìí. A ó sì máa rí bá ti ṣe, a ó rọ́nà gbégbà, a ó bá òde pàdé. Bẹ́ẹ̀ ni ohun rere yóò sì máa jẹ́ tiwa o. Wọ́n ò fèrè wá wa rí láàárọ̀ yìí láṣẹ Ọlọ́run aláwùrábí. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa, ẹ kú gbogbo ìgbà, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ká má dé nà pẹ́nu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ mọ̀ káàárọ̀ ò níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Gbogbo yín la kí ò lágbára Ọlọ́run, òní ó sàn wá sí owó, yóò sàn wá sí ọlá, àlùbáríkà àti ẹ̀mí gígùn. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ mọ̀ pé gbogbo ojoojúmọ́ lèmi máa ń sọ fún yín wípé we love you so much and there is nothing you can do about it. Ẹ wo, ẹ jẹ́ ń sáré ṣí wa nígbẹ́rẹ́ pàkọ́ díẹ̀ láàárọ̀. Ẹ̀yin aráalé, ẹ̀yin òbí, ẹ jẹ́ bá àwọn ọmọ wa sọ̀rọ̀ kí wọ́n máa wò ó pé bí nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, kí wọ́n lọ ṣekú para wọn òun ni solution. Ẹ nǹkan ń pọ́n o, bí ẹni tó bá kàn ló mọ̀. And then kò ń ṣe pé ẹni gbogbo wa la ní nǹkan tá à ń daṣọ bò lábẹ́ aṣọ. Bó ń kálukú bá déta tó ń bóyín, ẹ má rò pé bóyá kò ní nǹkan tí ó ń ṣe àbíbò ní abẹ́rẹ́ débi pé àwọn ọmọ ọ̀dọ́ wọn wá ń ṣekú para wọn.
Kò sẹ́ni tí ò ní nǹkan tó ń rán lábẹ́ aṣọ.
Ó ní depression mú, depression mú, ó wá lọ gbé nǹkan jẹ. Ẹ̀yin òbí, ẹ dákun, ẹ jẹ́ á bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní fojú sunkún ọmọ o. Ẹ sì jẹ́ á máa ṣú àwọn ọmọ wa. Ọmọ tí ń sọ yìí, ó ṣẹ̀ṣẹ̀ parí iléèwé ní ọdún yìí ni, níbẹ̀rẹ̀ ọdún yìí ló ṣe Ilé ẹ̀kọ́ gíga ló ṣẹ̀ṣẹ̀ parí ní ọdún yìí.
ilé ẹ̀kọ́ gíga.
Ẹ̀ ó wá ní depression mú òun jàre, ilé ayé tiẹ̀ ti sóhun, òun ò dá nǹkan tóun fẹ́ dà, ó sì parẹ́, ó lọ gbé nǹkan jẹ. Ẹ dẹ́kun, ẹ jẹ́ á bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ká sì fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ká jó dùn wọ́n lára dáadáa. Lágbára Ọlọ́run, àní sunkún o, àsì ní jẹ̀kọ̀rọ̀ lórí àwọn ọmọ wa.
Àmín. Tó o ti fi orúkọ rẹ léde, káwọnú ìròyìn ọ̀hún náà ló kù, nítorí pé àròjọ mùsùlùkùn ilẹ̀ ń ṣú. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn àkọ́kọ́ láti ọ̀dọ̀ tèmi níbí, àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti pè fún kí wọ́n ó há àwọn ilé tí Godwin Emefiele tó fi ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ tó fi kójọ o. Wọ́n ní kí wọ́n há àwọn ilé yìí, kí wọ́n ó pín fún àwọn tí kò rí ọwọ́ họrí, àwọn ènìyàn yìí tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún láwùjọ àti àwọn tí kò ní ilé lórí. Wọ́n ní kí wọ́n ó ṣe kinní ọ̀hún ní kẹ́jẹ́bú fún wọn o, bíi olórin kọrin. Nínú ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé ilé kan èyí tí ó jẹ́ òbítíbitì ilé tó sì pọ̀ jàǹtìrẹrẹ, èyí tó wà ní ìlú Àbújá, tí wọ́n fi léde wípé ó wà ní ìlú Àbújá, tí òǹkà ilé náà tó jẹ́ 53 ó tún lé ní 700, èyí tí Godwin Emefiele, gómìnà ilé ìfowópamọ́ ilé wa tẹ́lẹ̀ rí, tó fi ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ tó fi kójọ. Tí ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ náà ló ti dé ilé ẹjọ́ nígbà tí àwọn àjọ tó ń rí sí lílu owó ìlú ní pọ́npọ́ àti kíkó owó ìlú jẹ ni wọ́n fa Godwin Emefiele, ni wọ́n fà lọ sí ilé ẹjọ́, tí ọ̀rọ̀ náà tó sì di wípé o Òkété padà bòrò mọ́ ọ lọ́wọ́ tí àṣírí padà tú gbogbo nǹkan tó gbé abẹ́ ilé ṣe, tó sì di wípé orí òrùlé ni wọ́n ti kéde rẹ̀. Ìdí rèé o tí àwọn àjọ náà tí wọ́n fi fa òbítíbitì ilé yìí àti ilẹ̀ tí wọ́n fà á lé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilé ìgbé àti ìdàgbàsókè agbègbè tí wọ́n fà á lé mínísítà náà lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n fi léde yìí, wọ́n wá ń ké sí ìjọba àpapọ̀ wípé ẹ má jẹ́ kí ilé yìí kó wà nílẹ̀ lásán, nítorí pé tí ilé ò bá máa gbóhùn, ó ṣeé ṣe kó láàyè o. Fún ìdí èyí, àwọn ènìyàn tó kù díẹ̀ ká tó fún láàrin ìlú, ẹ ṣe ní kẹjẹbú kẹjẹbú fún wọn káwọn náà kí wọn ó lè nílé lórí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn wọn jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pa á láṣẹ wípé gbogbo àwọn tó ń rà tó ń tà lẹ́sẹ̀ títì ní òpópónà Airport nílùú Ìbàdàn, wọ́n ní kí wọ́n kúrò ńbẹ̀ o láàrin ọ̀sẹ̀ 2 tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi gbèdéke ọ̀sẹ̀ 2 kalẹ̀ fún gbogbo àwọn oníṣòwò tó wà lẹ́bàá Airport, Old Ife Road àti Onípẹ́pẹ́yẹ, agbègbè Onípẹ́pẹ́yẹ nílùú Ìbàdàn. Wọ́n ní kí wọ́n kúrò ní agbègbè ọ̀hún o, kí wọ́n kó lọ síbi tí wọ́n ó bá lọ wọ́n, nítorí wípé ọ̀nà ọ̀hún ó léwu níbi tí wọ́n ti ń tajà. Àṣẹ yìí ló tẹ̀lé ló jáde ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday láti ọwọ́ akọ̀wé sọ̀rọ̀ ìròyìn sí gómìnà Ṣèyí Mákindé, Dókítà Sulaimon Ọlánrewájú. Níbẹ̀ ló ti ṣèkìlọ̀ wípé ìpínlẹ̀ yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọn ò ní fàyè gba à ń tajà lẹ́sẹ̀ títì mọ́ o. Wọ́n nítorí wípé kí oníkálukú kó lọ wáyè àbí kọ̀ńténà eléyìí tí ó mọ̀ fi ta ọjà rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi léde, ìjọba ní àwọn ti pèsè ààyè ọjà sílẹ̀ fún àwọn oníṣòwò. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn ọ̀nà míì wà káàkiri o láti lè tajà wọn. Wọ́n ní ó jẹ́ ohun tí ò bójúmu àti ohun tó ń jẹ́ kí ètò ààbò mẹ́ẹ̀ nígbà tí àwọn oníṣòwò tí wọ́n bá gba gbogbo ẹsẹ̀ títì eléyìí tí wọ́n ń tajà o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìjọba sọ, ìjọba ní ìgbésẹ̀ tí àwọn gbé yìí òun ni láti dáàbò bo ẹ̀mí àwọn aráàlú àti láti dáàbò bo agbègbè lọ́wọ́ ewu o. Wọ́n ní àti láti dáàbò bo àwọn nǹkan amáyédẹrùn àwọn aráàlú. Wọ́n ṣe ìkìlọ̀ wípé lórí ibi tí wọ́n ti ṣe fún àwọn ẹlẹ́sẹ̀, wọ́n níbẹ̀ làwọn oníṣòwò pàtẹ ọjà wọn sí o, níbẹ̀ ni wọ́n ti ń tajà. Wọ́n ní eléyìí gan a máa mú ọ̀pọ̀lọpọ̀ omíyalé wá, torí wípé gbogbo ọ̀nà tó yẹ kí omi gbà, wọ́n níbẹ̀ gan làwọn èèyàn mọ̀ ti gbé nǹkan sí, tí wọ́n ti gbé àwọn pákó àbí nǹkan oríṣiríṣi tí wọ́n ti ń tajà sí o. Wọ́n ní ó sì lè ṣe àkóbá fún gbogbo àwọn olùgbé ìlú Ìbàdàn. Ìjọba wọ́n ní ààyè wà fún àwọn àti pé àwọn ní ẹ̀tọ́ láti dáàbò bo ẹ̀mí àwọn ènìyàn o àti dúkìá gbogbo àwọn aráàlú. Gẹ́gẹ́ bí ìjọba ṣe fi léde, wọ́n ní nídìí eléyìí, gbogbo à ń tà à ń rà lẹ́sẹ̀ títì ní òpópónà Airport Road nílùú Ìbàdàn àti Onípẹ́pẹ́yẹ, wọ́n ní kò ní lè wáyé mọ́ o. Wọ́n ní ẹnikẹ́ni tí ọwọ́ bá bà yóò fojú winá òfin. Wọ́n sì ní àǹfààní tí wọ́n fún wọn òun ní ó fẹnu bodò ní ọjọ́ 27 oṣù kẹwàá ọdún tí a wà yìí o, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí sọ di òfin gbáà. Ìjọba ní ẹ wò ó, ohun tí a sọ yẹn, ẹnikẹ́ni tí ó bá tàpá, ẹ wò ó, yóò fi ọwọ́ yóò fi ojú kàtà òfin o. Wọ́n nítorí wípé àdúgbò ọ̀hún àwọn fẹ́ kó jẹ́ ibi tó mọ́ àti ibi tí ààbò bẹ̀ wà, tí débi pé àwọn ará àdúgbò náà wọ́n lè gbádùn àdúgbò ọ̀hún. Ìròyìn ọ̀hún ló sọ wípé wọ́n ti fún àwọn tó ń tajà ní òpópónà Airport Road, Old Ife Road, Onípẹ́pẹ́yẹ nílùú Ìbàdàn ní gbèdéke ọ̀sẹ̀ 2 fún gbogbo àwọn tó ń tajà lẹ́sẹ̀ títì láti kógbá kágbọ̀n wọn kúrò lópópónà náà. Ìwé ìròyìn Punch ló kàn ṣẹ̀ síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kà dákẹ́hùn, jẹ́mi náà jó ìròyìn yìí mọ́ o, ká fi ohun tó jọun ká fi wéra wọn. Gẹ́gẹ́ bí mo ṣe di Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, kì í ṣe owó tàbí wípé mo lo ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ tí kì í bá ṣe ìdásí Elédùmarè, divine intervention. Ta ló sọ̀rọ̀ yìí? Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, bàbá bàbá fohùn lédè. Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, aláìlúwà Ọba Rashidi Ládọjà ni bàbá ti jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí àwọn ṣe di Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn Tó jẹ́ Olúbàdàn 44. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ṣe ní àlàyé wípé gbogbo ìrìn àti gbogbo bí àwọn ṣe dúró kì í ṣe wípé ọgbọ́n àwọn tàbí òye àwọn o, bí kì í bá ṣe wípé ìdásí Elédùmarè. Wọ́n ní àwọn ò lówó, bẹ́ẹ̀ ni àwọn ò lóhunkóhun. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, wọ́n sọ ọ̀rọ̀ náà nígbà tí wọ́n ń gba àlejò ẹnìkan tó jẹ́ aṣojú sí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Peter Likint ní ìlú Ìbàdàn ni bàbá ti gba àlejò ẹni náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jọ sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí mo ṣe di Olúbàdàn tuntun yìí, kì í ṣe wípé owó ni o, tí kì í bá ṣe wípé ìdásí Ọlọ́run Elédùmarè. Wọ́n ní ojúṣe àkọ́kọ́ tí àwọn gbé lọ́wọ́ òun ni wípé láti ṣààbò bo ẹ̀mí àti dúkìá àti láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n wà ní ìṣọ̀kan láláì fi tẹ̀sìn, tẹ̀yà tàbí ti ẹgbẹ́ òṣèlú tí oníkálukú ń ṣe ní ìlú ìṣẹ̀ǹbáyé ọ̀hún, ìyẹn ìlú Ìbàdàn. Nínú ọ̀rọ̀ bàbá, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lúpẹ̀lú bó ṣe jẹ́ wípé Ọlọ́run ló ń yan ẹni tí yóò gorí àpèrè Olúbàdàn, wọ́n ní kì í ṣe Ifá ló ń yan ẹni tí yóò jókòó lórí àpèrè Olúbàdàn, bẹ́ẹ̀ ni kì í ṣe owó, bẹ́ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ òṣèlú ni àwọn fi ń yàn án, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá fún ní ẹ̀mí gígùn tó sì ní àlàáfíà ara tó péye tó sì lè ní sùúrù, òun ni yóò jókòó sórí àpèrè ọ̀hún pèrà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé síwájú sí wípé aṣòro ṣe bí ohun tí Elédùmarè tí ò lọ́wọ́ sí, ṣùgbọ́n adùn ṣe bí ohun tí Elédùmarè tó fọwọ́ sí ni. Fún ìdí èyí, ẹ̀yin ọmọ ilẹ̀ Ìbàdàn, èmi tí mo wà lórí oyè yìí, mi ò ní fi tẹ̀sìn, tẹ̀yà tàbí ti ẹgbẹ́ òṣèlú ṣe. A ó jọ fọwọ́sowọ́ papọ̀ kí ìlú ìṣẹ̀ǹbáyé ọ̀hún kó lè máa tẹ̀síwájú, káfẹ́fẹ́ àlàáfíà kó sì lè máa fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Punch náà ló Punch eléyìí o, níbi tí àwọn ilé-ìgbìmọ̀ asòfin àgbà tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní àtúnṣe ìwé òfin ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní kò ní pẹ́ ṣe tán mọ́ o kó tó di oṣù kejìlá ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí àwọn ilé-ìgbìmọ̀ asòfin àgbà bí wọ́n ṣe fi léde. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà yìí, Sẹ́nitọ́ Ọpẹ́yẹmí Bámidélé, ní ọjọ́ Ìṣẹ́gun ni ó ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àtúnṣe ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ọdún 2022, wọ́n ní wọn ò ní pẹ́ parí ẹ̀ mọ́ báyìí kó tó di oṣù kejìlá, láti rí i dájú wípé wọ́n ṣe àmúlò rẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027 eléyìí tó ń bọ̀ ó. Bámidélé tí ó ṣojú Èkìtì Central Senatorial District ló sọ ọ́ di mímọ̀ ní ẹ̀yìn ìgbà tí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio tí ó ka ọ̀rọ̀ eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ṣọwọ́ o, wípé ní bíbuwọ́lù ẹni tí í ṣe alága àwọn àjọ elétò ìdìbò tuntun. Ààrẹ Tinubu ló ti yan alága àwọn elétò ìdìbò tuntun ọ̀hún tí ó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa òfin, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé tí ẹni tí í ṣe ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu tó sì fiṣẹ́ sílẹ̀ o. Lẹ́yìn ìgbà náà ni wọ́n fi ẹni tí í ṣe alága tuntun náà sí ipò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, wọ́n ní lásìkò ààrẹ Muhammadu Buhari ní ẹni tí í ṣe ààrẹ àná ni ó ti jẹ́ wípé wọ́n ti gbé ìwé òfin ọ̀hún síwájú rẹ̀ láti buwọ́lù o. Wọ́n ní ṣùgbọ́n ààrẹ nígbà náà ni ò buwọ́lù ìwé òfin ọ̀hún. Wọ́n ní ó sọ wípé ó ti súnmọ́ra jù sí àsìkò tí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò ọ̀hún. Wọ́n ní ó lóun ò fẹ́ nǹkan tí àwọn ènìyàn ó mọ̀ fi bu ẹnu àtẹ́lu òun àbí tí wọ́n fi ṣin òun wọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Òun ló fà á tí ò fi buwọ́lù ìwé òfin ọ̀hún náà nígbà tí ó wà lóróyè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà ṣe fi léde báyìí, wọ́n ní láàrin àsìkò tí a wà yìí sí oṣù kejìlá ọdún 2025, àwọn ò rí dájú wípé àtúnṣe ìwé òfin ètò ìdìbò ọdún 2022, wọ́n ní òun ni wọ́n ti ṣe àtúnṣe rẹ̀, tó sì jẹ́ wípé wọ́n rí lò ní ọdún 2027 kí ètò ìdìbò kí ó tó dé. Ẹni tí ṣe adarí fún àwọn ilé-ìgbìmọ̀ asòfin àgbà wọn ló sọ̀rọ̀. Ó ní gbogbo àwọn tó bá yẹ kí wọ́n wà ńbẹ̀ o, bí àgbáríjọpọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn tó ń jẹ́ abẹnugan fún àwọn asòfin ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ní gbogbo wọn ni wọ́n wà ńbẹ̀ o níbi àti ṣe àtúnṣe ètò ìwé yìí.
Ìwé òfin yìí, gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀, tí wọ́n sì ń sọ wípé kó tó di oṣù kejìlá ọdún tí a wà yìí, wọ́n ní àtúnṣe yóò ti dé bá ìwé òfin ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè jẹ́ kí alága tuntun tó wà ń bẹ̀ kó ṣe àmúlò rẹ̀, kó sì rí wípé ó jẹ́ iṣẹ́ eléyìí tó yẹ kó jẹ́ bó ti tọ́ àti bó ti yẹ fẹ́yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn gùn ń bẹ̀ o, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá, tó sì jáde láti ọ̀dọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, tí bàbá ń sọ sétí gbogbo ti kéré-ti-kéré ọmọ orílẹ̀-èdè wípé ẹ lọ fọkàn balẹ̀, gbogbo bí ohun gbogbo bó ṣe le kokoko tó sì dàbí ẹ̀kọ́ òṣojú mímu fún púpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Bàbá náà ó ṣàlàyé wípé ohun gbogbo yóò máa lọ sí òpin ìgbàgbé, tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì máa gbé nínú ìrọ̀rùn àti ìrọ̀ra, gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ṣe wí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ló ń fi ọ̀rọ̀ ìdánilójú náà léde lórúkọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé ìgbésẹ̀ tí bàbá ń gbé lọ́wọ́ yìí àti ètò tí bàbá gbé lọ́wọ́ láti fi ìrètí ọ̀tun sí etí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí wípé ohun gbogbo yóò padà dára, ó kàn nílò sùúrù díẹ̀ ni, nítorí wípé ẹ̀kọ́ gbígbóná ó máa ń fẹ́ sùúrù tá a bá fẹ́ mú ní àmúpẹ́, tá ó sì mú ní àmúyó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó sọ̀rọ̀ náà níbi ètò kan tí àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iná tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, yẹn REA, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o, láti jẹ́ kí ohun gbogbo kí wọ́n mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà á ti ń sún sápá wájú, bẹ́ẹ̀ a ti kúrò ní ìpele tàná, a ti bọ́ sí títí òní. Ìgbà tí ó bá fi di níwòyí ọ̀la, ohun gbogbo yóò ti dára, tí ẹ̀rín yóò sì máa pa ẹ̀kẹ́ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Ó fi àwọn àtẹ̀jáde kan síta o wípé kó tó di ọdún 2060, nípa títí ọ̀rọ̀ iná, ohun gbogbo yóò ti dára, àti wípé oríṣiríṣi àwọn owó ni wọ́n ti ṣe àlàkalẹ̀ rẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n kúrò nínú ìṣẹ́ àti ìyà, kí àwọn náà kí wọ́n sì máa kọ́wọ́ bàpò, kí wọ́n sì máa rí owó mú jáde. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ní Ọjọ́bọ̀ ní ẹnumí àgò ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ àti àwọn àjọ ASUU. Wọ́n ní ó yẹ padà sórí tábìlì àti sọ àsọyípọ̀ lórí aáwọ̀ tó ń lọ yìí, tó sì ti fà á tí àwọn àjọ ASUU ti fi ohùn léde wípé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2, wípé látàrí bí ìjọba àpapọ̀ ṣe kùnà láti ṣe àwọn ohun tí àwọn ń fẹ́ o. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n máa sọ ọ̀rọ̀ yìí, tí wọ́n sì dábàá ẹ̀ níbi ìpàdé níbi tí ẹni tí ṣojú ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí ṣojú Badagry Federal Constituency ní ìpínlẹ̀ Èkó, Olúwaṣeun Whingan, lásìkò ìpàdé ọ̀hún ni ó mà dábàá ọ̀rọ̀ ọ̀hún pé ẹ wò, ẹ jẹ́ àti ọ̀rọ̀ yìí sílẹ̀, ẹ̀yin aráalé, ẹ jẹ́ sọ̀rọ̀ yìí ká sì sọ fún àwọn ìjọba àpapọ̀ àti àwọn àjọ ASUU láti padà kí wọ́n jọ sọ àsọyépọ̀ ọ̀rọ̀. Tẹ́ bá rántí, tẹ́ gbàgbé, tẹ́ bá sì gbàgbé, ẹ jẹ́ rán yín létí o wípé àwọn àjọ ASUU ní ọjọ́ ajé Monday ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì lẹ́yìn tí wọ́n fohùn léde ní alẹ́ ọjọ́ ìsinmi, ìyan alẹ́ ọjọ́ Àìkú, lórí ìyanṣẹ́lódì ọ̀hún látàrí bí ìjọba àpapọ̀ ṣe kùnà láti yanjú àwọn ìṣòro ọlọ́jọ́ pípẹ́ wọn o. Àwọn ìṣòro ọ̀hún tí wọ́n ti ń tẹnubọ̀ láti bí ọdún 2009 láàrin àjọ ASUU àti àdéhùn tí ń bẹ láàrin ìjọba àpapọ̀ àti àjọ ASUU lọ́dún 2009. Wọ́n ní àwọn owó wọn o àti àwọn owó kan tó yẹ kí wọ́n máa san fún wọn o. Ọ̀rọ̀ lórí owó náà ní gbogbo ẹ̀ dálé nígbà tí ẹnì kí ó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọ̀hún, mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Yusuf Sununu, ni ó ti sọ̀rọ̀ ọ̀hún tẹ́lẹ̀ o, tí ó sì rọ ààrẹ Bọ́lá Tinubu. Ó ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Tinubu ló rí dájú wípé ìbáṣepọ̀ àti ọ̀rọ̀ táwọn sọ pẹ̀lú àwọn àjọ ASUU kẹ́yìn kó tó di pé Wọ́n gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún, òun ní láti parí aáwọ̀ tó wà láàrin wọn o. Gẹ́gẹ́ bí àbá ọ̀hún tí wọ́n mú o, níṣẹ́ ni wọ́n bá ń tẹ̀wájú tí wọ́n sì ń rọ àwọn àjọ ASUU àti ìjọba àpapọ̀. Wọ́n ní ẹ dákun, ẹ jòkó lórí tábìlì títún o, ẹ bára yín sọ̀rọ̀. Ǹjẹ́ yín mọ̀ pé ìyanṣẹ́lódì tẹ́ ẹ ti gùn léyìí, ó ti ba ètò ẹ̀kọ́ jẹ́, ó tiẹ̀ ti ba àwọn wíwo ọjọ́ ètò ẹ̀kọ́ ti bàjẹ́, academic calendar ó ti bàjẹ́. Àwọn iṣẹ́ ìwádìí kan a ní àwọn òbí ń bínú, àwọn akẹ́kọ̀ọ́ gan ti fárígá. Kí ni ká tiẹ̀ wá tún sọ pẹ̀lú àwọn olùkọ́ wọn? Nǹkan ò sẹ́nu rẹ̀ o, àwọn èèyàn ń bínú nígboro ayé o. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin wọ́n ní bí ó tiẹ̀ tilẹ̀ jẹ́ wípé àwọn àjọ ASUU ni wọ́n pe ìyanṣẹ́lódì tán gùn lé ní oníkìlọ̀, wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà oníkìlọ̀ ọ̀hún ó lè gùn ju bí wọ́n ṣe rò lọ. Ẹ dákun, ẹ jọ jòkó àti ìjọba àpapọ̀ kẹ́sì sọ̀rọ̀ lórí ètò bí wọ́n ṣe yanjú yìí. Wọ́n nítorí wípé ẹ wò ó ń ba nǹkan jẹ́ o, ó ń hó ẹ o, ṣe rí ìyanṣẹ́lódì tẹ́gùn lẹ́yìn, ó ní àwọn nǹkan tó ń bàjẹ́ lágbọn ètò ẹ̀kọ́. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ló ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀hún sì gùn síbẹ̀ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch, kẹlẹ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ ò já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí ní orúkọ àgbáríjọpọ̀ àwọn ọmọ bíbí ilé Baálẹ̀ Pàmò, ilé Anírèké, ilé Awọ, ilé Alùbàtà, ilé Ikúoyè, ilé Aṣáájú, ilé Àgò àti ilé Alápá Ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n parapọ̀ tí wọ́n di àdúgbò Pàmò. Wọ́n ń kí Gíwá Fásitì University of Agriculture and Technology èyí tí ó wà ní ìlú Òkèhò, ìyẹn Gíwá àgbà àkọ́kọ́, Ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí. Wọn ò gbàgbé láti kí ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, Sẹ́nitọ́ Fatai Buhari. Wọn kí kábíyèsí ọba aláyélúwà, Ọba Abdulrafiu Mustapha Osunọlálé Adéìtàn kejì, oúnjẹ títí ìlú Òkèhò. Wọn kí wọn o. Bẹ́ẹ̀ ni wọ́n kí Ọ̀nàrẹ́bù Ṣínà Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Azeez Musbau Action. Wọ́n kí wọn kú oríire títí ilé ẹ̀kọ́ náà pẹ̀lú àdúrà wípé ilé ẹ̀kọ́ ọ̀hún àjẹmọ́nú dalẹ́nu yóò jẹ́, bó sì ti jẹ́ ìbẹ̀rẹ̀ oríire, oore míì yóò tún kùn lábẹ́ alága àdúgbò Pàmò, Ọ̀gbẹ́ni Oyinlọ́lá Ọlálẹ́yẹ, àti akọ̀wé olóyè La Azeez. Ọmọ Yorùbá ronú ló ń dúpẹ́.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ àpapọ̀ ẹgbẹ́ Àyànfẹ́ Christi Baptist Association lábẹ́ alága Rev. Tẹ́wọ́gbọ́lá PK àti akọ̀wé wọn Honourable Dìran Ige àti olùbádámọ̀ràn wọn pàtàkì Rev. Oyèbọ́adé láfífi àsìkò yìí kí Ọ̀jọ̀gbọ́n Lánìyí Jacob Babayẹmí àti àwọn ìgbìmọ̀ wọn kú oríire ìyànsípò wọn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga ti ìmọ̀ ọ̀gbìn àti ẹ̀rọ ìgbàlódé FUNATO eléyìí tọ́lọ́run ọba fìdí ẹ̀ kalẹ̀ sílùú Òkè O. Lágbára Ọlọ́run, ẹ ò ní ṣe àṣedànù, àṣeyè òun lalákàn ń ṣepò, iwájú lẹ ó máa lọ o. Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín kò ní í fi yín sílẹ̀ lágbára Ọlọ́run. Bákan náà ni àtúnfi àsìkò yìí kí Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, aṣíwájú ìlú Òkè fún akitiyan wọn àti gbogbo àwọn tó ṣe atukọ̀ ilé ẹ̀kọ́ náà àti gbogbo ọmọ ìlú Òkè àti agbègbè rẹ̀ pátá. Àdúrà wa ni wípé ẹ ò ní jábọ́ lórúkọ Jésù, oríire náà kò ní dúró lágbára Ọlọ́run. Olùkíni gbogbo àpapọ̀ ẹgbẹ́ Àyànfẹ́ Christi Baptist Association lábẹ́ alága Rev. Tẹ́wọ́gbọ́lá PK àti akọ̀wé wọn Honourable Dìran Ige àti olùbádámọ̀ràn pàtàkì Rev. Oyèbọ́adé ló ń kí wa pé a kú oríire.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń lo àsìkò yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bá wọn dòwò pọ̀, tí wọ́n sì ń ra oògùn kan tàbí èkejì ní iléeṣẹ́ yìí. Wọ́n ṣe ní àdúrà yìí pé àìsàn èyí tó gbóògùn àtèyí tí ò gbóògùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Bẹ́ẹ̀ ni kò ní ṣe wá, kò sì ní ṣe ẹni tí ó ṣẹlẹ̀ sí tí ó fi kàn wá.
Iléeṣẹ́ Ralac Ventures wọ́n tún ń lo àsìkò yìí láti rán gbogbo ènìyàn ìlú Òkè-Ò àti agbègbè rẹ̀ létí wípé àwọn ti wà ní ìlú Òkè-Ò báyìí o, fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ lo máṣíìnì tuntun ìgbàlódé láti fi ṣe àyẹ̀wò ara wọn, ìyẹn tẹ́sítì. Bóyá ẹ̀yin ń ṣàkíyèsí wípé ká san apá òǹkèlè tàbí tẹsẹ̀ ẹ ò rí lò dáadáa, tàbí àwọn àyè kan nínú àgọ́ ara yín ó ṣe bákan tí ẹ ò rí àyè yìí lò, ẹ máa bọ̀ wá kẹ́ wá fi máṣíìnì tuntun, máṣíìnì òyìnbó, kẹ́ wá fi ṣe àyẹ̀wò ara yín. Yóò sọ ibi tí kinní náà wà àti nǹkan tí ẹ ó lò tí yóò fi lọ pátápátá. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ní ilẹ̀kùn iléeṣẹ́ àwọn ó ti ṣí kalẹ̀ gbáyàwó, bẹ̀rẹ̀ láti aago 8:30 títí di ìrọ̀lẹ́ gbẹ̀rẹ́. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n wà ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn, èyí tó wà ní àdúgbò Òlìlè ní ìlú Òkèhò, nílé bàbá Akíntọ́lá ní ìlú Òkèhò. Fún àlàyé àti ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan, ẹ máa pè wọ́n sí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 09027249106, 09027249106. Iléeṣẹ́ Ralac Ventures lónìí pírí la ó máa ta o.
Ẹgbẹ́ ìkéde pàtàkì: ike kulé kó gbọ́ kó sọ fún toko, kí àná kó gbọ́ kó lọ rò fún bẹ̀ pé ayẹyẹ ọdún ọmọ alọ́ba, ọdún ọmọ alọ́ba, ọdún ọmọ alọ́ba àkọ́kọ́ ru rẹ̀ yóò wáyé ní ìlú Ìgànnà níjọba ìbílẹ̀ Ìwájọwà nípínlẹ̀ Ọ̀yọ́. Ètò ọlọ́sẹ̀ kan gbáko ni àfihàn àṣà àti ìṣe wa kò ní gbẹ̀yìn níbi tá ó ṣe àfihàn ẹ̀bùn àmútọ̀runwá oníranran ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún yìí làṣekágbá ò wáyé, 29 November 2025, ní dédé agogo 10 òwúrọ̀ lètò bẹ̀rẹ̀ níléèwé Baptist Primary School Òkè Àfin Ìgànnà, pẹ̀lú àkànṣe ètò ìkówójọ oní mílíọ̀nù lọ́nà 100 fún ìdàgbàsókè ìlú Ìgànnà, ₦100 million Happy Fund, lábẹ́ kábíyèsí ọba wa Aléìlúwà Ọba Sọ́ọ̀lì Oyèmọ́lá sísàbí Ìgànnà ti ìlú Ìgànnà. Orí adé níkàlẹ̀ lọ́jọ́ náà ní His Imperial Majesty Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé Ẹlẹ́wẹ̀ẹ́tù one, ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, àti àwọn orí adé jákèjádò gbogbo Òkè Ògùn. Àlejò pàtàkì ọjọ́ náà ní ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Olùgbàlejò àgbà ní alága ìjọba ìbílẹ̀ Ìwájọwà, Ọ̀nàrẹ́bù Murtala Abíọ́dún Oyèwùmí. Gbogbo ènìyàn lápẹ́, a ó máa retí yín. Olùkéde, ìgbìmọ̀ ìdàgbàsókè ti ìlú Ìgànnà fún ọdún ọmọ alọ́ba.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà ẹ lè gbé ìkéde àti ìpolówó ọjà yín wá ká bá yín ṣe o. Ìròyìn wa ó ń sun sapá wájú. Àwọn ìdí tí wọ́n fi dábàá láti di ìbò ní oṣù kọkànlá ọdún 2026, kí ni àwọn ìdí ọ̀hún? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Lòdì sí ọdún mẹ́rin mẹ́rin tí ìdìbò àpapọ̀ máa ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà ti dábàá yìí pé kí àwọn ètò ìdìbò kan kó wáyé nínú oṣù kejì, ìyẹn èyí tí yóò sì jẹ́ wípé yóò jẹ́ kí oṣù 6 kó fi yàtọ̀ síra wọn ṣáájú ètò ìdìbò yìí tí a ti máa ń dì ní ọdún mẹ́rin mẹ́rin tẹ́lẹ̀. Èyí yóò mú kí ìdìbò náà wáyé ní oṣù 6 síwájú àsìkò èyí tó yẹ kó wáyé lọ́dún 2027. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ọ̀hún, wọ́n ti peyamọ́ báyìí wípé ètò ìdìbò àkọ́kọ́ yóò wáyé ní oṣù kọkànlá ọdún 2026. Alága ìgbìmọ̀ tó ń rí sí ètò ìdìbò ní Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà ní orílẹ̀-èdè yìí, Adébáyọ̀ Balógun, ló pe àwọn ọ̀rọ̀ yìí tí ó sì sọ sí ìta ní àná ní ìjẹta ọjọ́ Ajé níbi ìpàdé ìgbìmọ̀ tó ń rí sí ìdìbò ní ìlú Àbújá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní foríkorí tí wọ́n sì ń fi ikùn lukùn lórí ọ̀rọ̀ náà, àti wípé o àtúnṣe òfin ọdún 2025 tí a wà yìí, òun ni ó pa wọ́n láṣẹ tó sì gbà wọ́n láàyè láti gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ìbò oṣù kọkànlá yìí ni yóò yí ìlànà tí orílẹ̀-èdè Nàìjíríà ń lò tẹ́lẹ̀ padà, ìyẹn tí òfin ìdìbò ọdún 2022, wọn yóò sì gbé titun kalẹ̀ lọ́dún 2025 bí wọ́n bá ti fẹnu ẹ̀ jóná tó sì ti di òfin. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní àbá náà yóò tún jẹ́ kí awuyewuye tó máa ń wáyé lẹ́yìn ìdìbò kí wọ́n tètè rí yanjú àti oríṣiríṣi àwọn kùdìẹ̀kudiẹ míì. Wọ́n ní ó ṣe kókó láti tẹ̀lé ìgbésẹ̀ yìí. Ìdí kejì yìí ni wípé gbogbo awuyewuye àti àwọn ẹ̀sùn tó máa ń wáyé yìí lẹ́yìn ìdìbò yóò tètè yanjú, yóò sì tún fún àwọn tí wọ́n wà lórí ipò ní àyè àti àǹfààní láti kẹ́rù káàsà wọn kó tó di wípé ètò ìdìbò náà ó sún mọ́lé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà ó, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé Ìdojúkọ la ní o, a ò sí lẹ́sẹ̀ kan ayé, a ò sì sí lẹ́sẹ̀ kan ọ̀run. Ológun àgbà ló ń sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP lóòótọ́ wọn láwọn dojúkọ àwọn kùdìẹ̀kudiẹ tí wọ́n ń kojú o, ṣùgbọ́n wọn ò sí lẹ́sẹ̀ kan ayé, bẹ́ẹ̀ sì ni wọn ò sí lẹ́sẹ̀ kan ọ̀run. Akọ̀wé ìpolongo sí ẹgbẹ́ òṣèlú PDP Débọ̀ Ológunàgbà ló ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí gómìnà Peter Mbah tí ó takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn àsọmọgbé rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀, ó ní àwa wà fún àwọn ènìyàn ní o, a sì fáwọn gómìnà nìkan. Ológunàgbà ló sọ̀rọ̀ ọ̀hún léde wípé lóòótọ́ lóòótọ́ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ní àwọn ìdojúkọ eléyìí tí wọ́n kojú o, ṣùgbọ́n kò ń ṣe bíi wípé ẹgbẹ́ náà wá tiẹ̀ ti wà ó ti dé gbèdéke tó jẹ́ pé ẹsẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run òun ni wọ́n wà o. Ó ní rárá o, ó ní lóòótọ́ báyìí báyìí Mbah ni ẹni tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, òun ló ń jàròyìn lọ́lọ́ báyìí o. Ó ní torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tí wọ́n dìbò yàn sínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún yìí ní ọ̀pọ̀lọpọ̀ ti takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì. Ó ní ní ìbẹ̀rẹ̀ ọdún yìí níbẹ̀ láti rí gómìnà Sheriff Oborevwori àti ti gómìnà ìpínlẹ̀ Delta àti gómìnà Umo Eno ti ìpínlẹ̀ Akwa Ibom. Ó ní àwọn náà ti takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú náà ní oṣù kẹrin àti oṣù kẹfà. Wọ́n ní ẹjẹ́ wò ó jẹ́ oyè yín, ẹjẹ́ ajá yín tà jáǹjá tán ni o, wípé lóòótọ́ wọ́n lè máa lọ o, àwọn gómìnà ló ń lọ, àwọn ò sí fún àwọn gómìnà, àwọn aráàlú òun la wà fún. Ó sọ̀rọ̀ mú lójòpó amóhùnmáwòrán Arise TV lórí àkókò lórí òṣèlú wọn nígbà tí lẹ́yìn àkókò díẹ̀ tí Mbah takọ́sọ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Níbẹ̀ ní Débọ̀ tó ti ń sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, àwa ń tiwa o, àbáwọn ẹgbẹ́ àwọn gómìnà tó ń ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì, àbáwọn lọ́rọ̀ pọ̀ o. Ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú wa ní àwọn kùdìẹ̀kudiẹ ni, ìyẹn ò sọ fún wa wípé ẹsẹ̀ kan ayé àti ẹsẹ̀ kan ọ̀run láwa o. Ó nítorí ẹ̀ à ń gbìyànjú gbogbo agbára wa láti lè rí wípé àwọn aáwọ̀ tí ó ń lọ lábẹ́nú, ó ní gbogbo ẹ̀ ní wọ́n di ohun àfisẹ́yìn tẹ́gùn fi ṣọ ò, wípé ẹgbẹ́ òṣèlú PDP àwọn ló yọ̀ wọ́n. Wọ́n wá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́, wọ́n ní ẹ wò ó, ohun ta ní táwọn ẹgbẹ́ òṣèlú APC ò ní, ẹ jẹ́ á lò ó ká fi ṣiṣẹ́ o, kí ẹgbẹ́ òṣèlú wa kó lè fẹsẹ̀ múlẹ̀ ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ o. Èmi Ìtura Olúwa ọmọ Adéníjì kọ́ ni mo kọ ìròyìn ọ̀hún, wọ́n kọ́ lèmi kà á. Débọ̀ Ológun àgbà ló sọ̀rọ̀ ọ̀hún léde, ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn This Day ni mo rí ìròyìn yìí o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń foríkorí fi kùnlékùn báyìí láti fi eegun òtòlò àti ewé àtò kí wọ́n ó fi tó fàákájà tó ń lọ láàrin àwọn ẹgbẹ́ tó ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní fásitì, ìyẹn ẹgbẹ́ ASUU àti ìjọba àpapọ̀, lórí ọ̀rọ̀ tí wọn ò fẹnu ẹ̀ tì síbì kan tó yọrí sí ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2 gbáko. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni wọ́n ti pa á láṣẹ ní wàràǹṣeṣà fún àwọn ọmọ ìgbìmọ̀ tí yóò ti ń rí sí ètò ẹ̀kọ́ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún àti bí wọ́n ṣe yanjú gbogbo aáwọ̀ yìí tó ń lọ, nítorí wípé àìsí aṣọ lọ́rùn pàká ó tó ohun àpérò fọmọ orí wò. Wọ́n sọ wípé bí àwọn olùkọ́ bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì yìí, wọ́n ní yóò pa àwọn akẹ́kọ̀ọ́ lára, yóò pa àwọn òbí lára, yóò sì tún ṣe àkóbá fún àlàkalẹ̀ àtẹ ètò tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní fásitì orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìpàdé ilé yìí tó wáyé lánàá ní Ọ̀nàrẹ́bù Ṣíṣí ni ó ti dábàá yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bó ṣe fi ọwọ́ ba òun lẹ́mìí tó wípé pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ ASUU bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì yìí oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2 lórí àìfi ẹnu ọ̀rọ̀ jóná síbì kan, ó ní kò bójúmu tó, torí wípé oríṣiríṣi ìpalára ńlá òun ni yóò ṣe fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́, bíi kó tún jẹ́ kí ọdún tí wọ́n fi kẹ́kọ̀ọ́ kó tún sún síwájú sí, àti àwọn òbí tó ti ní lọ́kàn wípé ọmọ àwọn yóò parí ní ọdún báyìí, ọdún náà yóò tún sún síwájú sí. Ó ní pàápàá jùlọ yóò tún jẹ́ ìpalára ńlá fún àwọn olùkọ́ fásitì. Ó ní fún ìdí èyí, ẹ jẹ́ ká wá ojútùú sí ọ̀rọ̀ yìí kó tó di wípé yóò pẹ́ jù, nítorí wípé kùdìẹ̀kudiẹ ní kinní yìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn This Day ló di ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú.
Ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà níbi tí ilé-ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 16 oṣù tí a wà yìí láti lórí ọ̀rọ̀ ìpàdé àwọn ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti pìyàmọ́ wípé yóò wáyé. Ilé-ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ sílùú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti sún ìgbẹ́jọ́ wípé kí wọ́n dá àwọn ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ kọ́ ò láti má lè ṣe ìpàdé wọn tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kọkànlá. Wọ́n wá ti sún ẹjọ́ ọ̀hún sí Ọjọ́bọ̀, ọjọ́ 16 oṣù kẹwàá ọdún tí a wà yìí, ìyún ọ̀la, tí wọ́n ní àwọn ẹgbẹ́ ọ̀hún kí wọ́n lọ yọjú aáwọ̀ tí ó wà láàrin wọn lórí ẹni tí ó ṣojú ẹgbẹ́ wọn ní ilé ẹjọ́. Adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ló sọ ìpè yìí di mímọ̀ lẹ́yìn awuyewuye gbọ́nmi sí omi òtó láàrin àwọn àgbà agbẹjọ́rò méjì, Chris Uche àti Kamaldeen Ajíbádé, nígbà tí àwọn méjèèjì ń jà wípé èmi mo fẹ́ dúró fún ẹgbẹ́ òṣèlú PDP lórí ọ̀rọ̀ yìí. Uche ni ó sọ wípé òun ló sọ fún ilé ẹjọ́ wípé òun ni akọ̀wé, òun ni alága ẹgbẹ́ òṣèlú PDP yún Umar Damagum ló yàn wípé kí òun wá ṣojú ẹgbẹ́ òṣèlú PDP nílé ẹjọ́ o, tí ẹni tí í ṣe Ajíbádé tóun náà sọ wípé òun ni ẹni tí ó ń rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ẹjọ́, ìyún legal adviser, tí ó máa ń jẹ́ pé tí ó máa ń kí wọn lẹ́yìn tó bá ti di bí àwọn ẹjọ́ tó máa ń gbà wọ́n mọ̀ràn. Wọ́n ní òun ló yàn, òun lòun ní ẹ̀tọ́ sí. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló bá fà á tí gbogbo wọn bá fi ń gbà bí à ń gbàgbọ́ tí ò láàrin ara wọn wípé èmi ni mo fẹ́ dúró fún ẹgbẹ́ òṣèlú PDP, èmi mo fẹ́ dúró, èmi mo fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní eléyìí ló fà á tí adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ tó fi ní ẹ̀yin méjèèjì, ó yẹ ẹ jáde ná, ẹ lọ bára yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti bára yín sọ àsọyépọ̀ ọ̀rọ̀ tẹ gbọ́ra yín yé, ẹ padà sílé ẹjọ́. A sún ẹjọ́ ọ̀hún di Ọjọ́bọ̀, ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ yún ọjọ́ 16 oṣù kẹwàá tí a wà yìí, wípé nígbà àwọn ọ̀gbọ́ra wọn yé ní ilé ẹjọ́ o, gbogbo wọn sọ tiwọn, eléyìí ń sọ tiẹ̀, èmi mo fẹ́ ṣojú ẹgbẹ́ òṣèlú PDP, èmi wọ́n rán wá, èmi mo lẹ́tọ̀ọ́ sí. Wọ́n ní ẹ wò ó, ẹ lọ yanjú ẹ̀ ná, nígbà tí ẹ bá ti yanjú ẹ̀, ẹ padà wá ká tó sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ lánàá o nílé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sílùú Àbújá. Ọ̀la Ọjọ́bọ̀ ni wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún sí lórí wípé kí wọ́n dẹ́kun àwọn kan dá àwọn ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ kọ́ o láti má lè ṣe ìpàdé tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kọkànlá nílùú Ìbàdàn. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dè mí nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ń foríkorí báyìí tí wọ́n sì ti ń dámọ̀ràn láti ṣe ìgbésẹ̀ láti dí àwọn ààyè tí àwọn ọlọ́pàá máa ń dúró ní ojú òpópónà Ìdí Ìrókò sí Owódé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní kinní náà ó ti pọ̀jù tó sì ti rí bákan o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ògùn lánàá òde yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dábàá tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe máa ń dúró ní ìrònà, ìyẹn checking point, tí wọ́n sì kà á ní 1 2 3, ení èjì ẹ̀ta. Wọ́n ní iye àwọn ọlọ́pàá àti iye checking point tí ó wà ní ojú òpópónà tí mo ti kà sókè yìí, ìyẹn Ìdí Ìrókò sí Owódé, wọ́n ní ó jẹ́ 52, 52 checking point òun ni wọ́n pè é o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe kọ. Wọ́n sì ṣàlàyé pé bí wọ́n ṣe ń dúró yìí, ó ti kọjá àfaradà àti wípé wọ́n ń lọ àwọn ènìyàn ní ọwọ́ gbà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe kọ, wọ́n sì tún jẹ́ kí àwọn ènìyàn tó ń lójú òpópónà kí wọ́n máa pẹ́ dé ibi tí wọ́n ń lọ, àti wípé wọ́n tún jẹ́ kí súnkẹrẹ gbàkẹrẹ kó máa wà láàrin ojú ọ̀nà náà. Gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kan òun ló dá àbá yìí, ìyẹn Bísí Oyèdélé, ó ṣàlàyé pẹ̀lú ẹ̀rí tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà tí àwọn kà á láàrin ọ̀sẹ̀ 2, 20 ní checking point tó wà ní ojú òpópónà yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ 2 sí ara wọn ló di wípé checking point ní ojú òpópónà Ìdí Ìrókò sí Owódé ó ti gbéra lọ sí 52, 52. Fún ìdí èyí, ẹ jẹ́ kí wọ́n ó dínkù, wọ́n ti pọ̀ jù lójú ọ̀nà yìí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ẹ yéé ṣèdájọ́ lọ́wọ́ ara yín o, kàkà bẹ́ẹ̀ ẹ fa àwọn ọ̀daràn lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá, FCT, ló fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló sì fà á síta. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá Ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu à ń ṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹni o, eléyìí tí ó fà á tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n fi mú arábìnrin kan, wọ́n ní ó fẹ́ jí ọmọ ọdún 2 gbé ní agbègbè Gbágbáládá ní ìlú Àbújá, tí wọ́n sì nà án, wọ́n nà án dojú ikú ni o. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Josephine Adeh ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2025 tí a wà yìí, níbi tí àwọn ọlọ́pàá tí ó wà ní ẹ̀ka Tunga Magi Division, wọ́n ní àwọn ni wọ́n mọ̀ dọ́là obìnrin náà lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ nà án, tí wọ́n sì ti nà án already. Wọ́n ní ni wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ lọ́wọ́ wọn o. Ẹ̀ afurasí ọ̀hún ni wọ́n ti nà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èrò, tí ó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá tó ń ré kọjá ni wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ tí wọ́n gbà, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ o. Nígbà tó fi kún, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá, CP Àjàó Adéwálé, ó ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn olùgbé. Ó ní ẹ yé ṣe ìdájọ́ ní ọwọ́ ara yín o, kàkà bẹ́ẹ̀ ọ̀daràn eléyìíkéyìí tí ọwọ́ yín bá ti bà, ẹ mú lọ sí ọ̀dọ̀ ìjọba ni o, ẹ mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ yé máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín torí pé kò bófin mu. Ó sì jẹ́ wípé ìjìyà wà fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ó bá ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀, torí wípé ó lè jẹ́ aláìṣẹ̀ lẹ́ni tẹ́ ń fìyà jẹ nígbà tí wọ́n bá padà ṣe ìwádìí, gẹ́gẹ́ bí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi léde. Ó wá rọ gbogbo àwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹnikẹ́ni tó bá ti fi ojú kan fi àbí tí ẹ fi mú fílẹ̀ tí ẹ sì rí pé ọ̀daràn ń bẹ níbì kan o, ẹ fi tó iléeṣẹ́ ọlọ́pàá tó bá wà ní agbègbè yín létí fún iṣẹ́ ìwádìí tó lọ́rìn láti lè mójútó irú ìwà bẹ́ẹ̀. Adé ló sọ eléyìí di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá ni wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan arábìnrin ọ̀hún pé ó fẹ́ jí ọmọ ọdún 2 gbé, tí wọ́n sì sọ wípé ìdájọ́ tó lọ́ọ̀rìn ni yóò wà lórí ìgbésẹ̀ bẹ́ẹ̀ o bí wọ́n bá padà rí wípé ọ̀rọ̀ ọ̀hún ṣí mọ́ obìnrin ọ̀hún létí. Wọ́n wá fi ìpè wọn síta fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe iléeṣẹ́ ọlọ́pàá, bóyá ẹ kàn fi àwọn nǹkan kan pàtàkì ẹ̀ ní wípé bí ẹ bá ti rí nǹkan o, say something. Bí ẹ bá rí nǹkan, if you see something, you say something. Ẹ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí kí àlàáfíà kí ó lè jọba ní agbègbè wa. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn náà. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Ìròyìn ọ̀hún ló sì ṣàlàyé wípé ọ̀gá àgbà ní ẹ̀ka fásitì kan ní ìpínlẹ̀ Calabar ni wọ́n ti fi ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2025. Kí ni wọ́n ló ṣe o? Ọ̀rọ̀ rèé o. Ẹni náà tí wọ́n sọ wípé ó jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ẹ̀ka fásitì náà ni wọ́n sọ wípé ó máa ń fẹ́ fi ọwọ́ kan àwọn akẹ́kọ̀ọ́bìnrin lọ́nà àìtọ́, tí yóò sì fẹ́ ṣe kinní yẹn fún wọn o, sexual harassment, tí yóò máa fi ohùn agbára tí yóò máa dúnkokò dúnkìnìún mọ́ wọn lórí wípé tẹ́ ẹ̀ bá gbà lẹ́rọ̀, ẹ ó lè gbà lélẹ̀ o. Oríṣiríṣi àwọn ẹ̀sùn ni wọ́n fi kan ọ̀jọ̀gbọ́n yìí. Ọ̀jọ̀gbọ́n náà ni wọ́n sọ wípé ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá àgbà ní ẹ̀ka fásitì náà, tí wọ́n pe orúkọ ọ̀jọ̀gbọ́n ọ̀hún ní ọ̀jọ̀gbọ́n Chris Ndivon. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde níwájú adájọ́ tí wọ́n taari rẹ̀ lọ, ìyẹn adájọ́ James Ọmọ́tọ̀sọ́, lánàá òde yìí, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ náà lánàá ọjọ́ Ìṣẹ́gun, ni wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀jọ̀gbọ́n ọ̀hún sí ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2025, wípé ní ọjọ́ náà ni àwọn yóò mọ̀ ibi tí àwọn yóò fi orí ẹjọ́ ọ̀hún tì sí. Àwọn àjọ tó ń rí sí ká máa fi ọwọ́ agbára múni tàbí ká lu owó ìlú ń pọ́npọ́ ni wọ́n fi páńpẹ́ ọba mú ọ̀jọ̀gbọ́n yìí, tí wọ́n sì ka ẹ̀sùn oníga mẹ́rin sí i lẹ́sẹ̀. Lára ẹ̀sùn tí wọ́n kà sí i lẹ́sẹ̀ ni wípé ó fẹ́ ṣe kinníyàn fún obìnrin lọ́nà àìtọ́, àti wípé ó ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti lu jìbìtì. Bẹ́ẹ̀ sì tún ni ó fẹ́ da ojú ìgbẹ́jọ́, ó fẹ́ dà á bolẹ̀. Fún ìdí èyí, ó lẹ́jẹ́jẹ́, ó sì ti ta sí àgẹ̀rẹ̀. Wọ́n ní ọ̀kan lára àwọn ọmọbìnrin tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ rẹ̀ nígbà tí ó jẹ́ ọ̀gá àgbà ní ẹ̀ka ètò ẹ̀kọ́ rẹ̀, ìyẹn dean, ni ó sọ fún arábìnrin náà wípé kó fi àwòrán ìhòòhò rẹ̀ kó fi ránṣẹ́ sí òun lórí òpó ayélujára WhatsApp, kó sì tún fi àwòrán rẹ̀ míì tó tún ní ṣe pẹ̀lú kọ́lọ́fín ara kó fi ránṣẹ́ sí òun. Fún ìdí èyí ni òkété bá bòrò mọ́ ọ lọ́wọ́ Tí wọ́n sì ti gbá a mọ́ gbàgà báyìí, ó ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ó di ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2025 yìí kí wọ́n tó fi ọ̀rọ̀ rẹ̀, kí wọ́n tó fi tì síbì kan. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Mo ti dáríjì aya ọmọ mi lórí bí ó ṣe ṣekú pa ọmọ òun ọkùnrin. Èmi ìtúrólúwa kọ́ ọ́, Ọlọ́run má jẹ́ á ríbi.
Àmín.
Ẹni tí ó jẹ́ Bello, bàbá ọkùnrin, bàbá Biliaminu Bello, òun ni ó máa sọ̀rọ̀. Ẹni tí ó ti di olóògbé Alhaji Ahmed Bello Isa ní ó sọ pé òun ti dáríjì aya ọmọ òun o, ìyún Mariam Sanda, tó ṣekú pa ọkọ rẹ̀ Biliaminu Bello, tí ó wà lára àwọn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ní tó fi ojú àánú wò wípé kó jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Mariam Sanda ní ìyàwó tí ọmọ Alhaji Ahmed Bello Isa fẹ́, eléyìí tó jẹ́ pé wọ́n dájọ́ ọkú fún lórí wípé ó ṣekú pa ọmọ rẹ̀ ọkùnrin. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, bàbá Mariam, Alhaji Gaba Sanda àti Alhaji Bello ni wọ́n sọ wípé bí ọmọ ọ̀hún bó ṣe rí àánú gbà láti ọwọ́ ààrẹ wọn ni ajẹ́ wípé nǹkan tí Ọlọ́run ọba lọ́wọ́ sí ni o. Nígbà tí bàbá Bello tí ó ń sọ̀rọ̀, ìyún Alhaji Bello tí ó ń sọ̀rọ̀, ó ní ó ti pẹ́ tipẹ́ tipẹ́ tóun ti ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n yọ̀ǹda Mariam fún ìwà tí ó wù ó. Ó ní torí wípé ó ti pa ọmọ òun náà, pípa tó sì pa á kò lè mú ọmọ òun padà. Ó ní yálà yóò kàn tún kó yóò tún mú àkóbá sí àwọn ẹbí Mariam náà àti àwọn ọmọ wọn eléyìí tí wọ́n ti bí kalẹ̀. Ó ní gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, òun ti gba kámú ohun tó ṣẹlẹ̀, òun sì ti fi orí jì í, òun ti fi ìdájọ́ lé ọwọ́ Allah lọ́wọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ nígbà tí ó ń sọ̀rọ̀ ọ̀hún, ó ní àwọn nígbà tí àwọn oníròyìn gà sí lẹ́nu wípé, "Aláàjì, nígbà tí ẹ̀yin lẹ dáríjì, àwọn mọ̀lẹ́bí yín ń kọ́, ṣáwọn náà ti foríjì?" Ó ní Aláàjì sọ̀rọ̀, ó ní gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ sí ìpinnu ara rẹ̀. Gẹ́gẹ́ bí bàbá àti onígbàgbọ́, mo ti dáríjì kí àlàáfíà kó bàa lè jọba. Ó nítorí wípé bóun bá lóun fẹ́ gbẹ̀san, ó ní ẹ̀san òun ò lè, ẹ̀san ò lè mú ọmọ òun padà, ṣùgbọ́n ìdáríjì ló lè mú àlàáfíà padà sáàrin mọ̀lẹ́bí méjèèjì àti àwọn ọmọ tí wọ́n ti fi sílẹ̀ sáyé, kí àwọn ọmọ òun kó má bàa jìyà pẹ́ títí o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kódà òun ti fi ìwé ṣọwọ́ sí ọ̀gá àgbà àwọn adájọ́ ní ìpínlẹ̀ náà láti bí ọdún 2019. Kódà òun tún lọ sí ilé ẹjọ́, òun gba ìwé wípé òun ò ṣẹjọ́ mọ́ o. Ó ní títí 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 pé kò sí ẹ̀ wọn ò tiẹ̀ dá òun lóhùn, ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run ọbọ̀ ṣe é ló ní kó rí àánú gbà láti ọwọ́ ààrẹ. Ó ní kò sí ohun tó bani nínú jẹ́ jù kí èèyàn rí wípé ọmọ òun ọkùnrin òun pàdánù Bílíámínù. Ó ní ṣùgbọ́n ohun tó tu òun nínú ni wípé ó fi àwọn ọmọ méjì sílẹ̀ sáyé o, tí òun sì fi dáríjì Mariam nígbà tí wọ́n rí i wípé ó jẹ̀bi ẹ̀sùn wípé òun ló pa ọmọ òun, tí wọ́n sì ní kí wọ́n lọ yẹgi fún un. Nígbà tó sọ̀rọ̀, ó ní ṣe rí àwọn ọmọ méjèèjì yìí, wọn ò ní oore ọ̀fẹ́ láti bá ìyá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n máa mú wọn lọ sí ọgbà àtúnirọ tó wà ní Súlèjà láti lọ wo òbí wọn. Wọn ní báwọn ọmọ òun bá débẹ̀, àwọn ọmọ kéékèèké méjì, wọn á máa wo ìyá wọn tó wà nínú ìbànújẹ́. Ó ní ìbànújẹ́ ni eléyìí jẹ́ fún àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀. Eléyìí ló fà á tí Aláàjì fi ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n yọ̀ǹda Mọ́ríyàmù láti lè tọ́jú àwọn ọmọ wọn eléyìí tí wọ́n ti bílẹ̀ o. Bẹ́ẹ̀ ni Alhaji Gaba Sanda yan bàbá Mariam, òun náà ó fi ẹ̀mí ìmoore hàn sí Alhaji Bello àti gbogbo ẹbí wọn. Ó ní fún bí ó ṣe dáríjì ọmọ wọn obìnrin o eléyìí tó ṣekú pa ọkọ rẹ̀. Wọ́n ní ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Alhaji sọ, torí ọ̀rọ̀ ọ̀hún pọ̀, ó lóun ti dáríjì Mariam o, òun ti dáríjì bí ó ṣe ṣekú pa ọmọ òun ọkùnrin, òun ti fìdájọ́ lé Ọlọ́run ọba lọ́wọ́. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó kágbé súnmọ́ àwọn aráalé ló kù báyìí o, nítorí wípé kò sóhunkóhun mọ́, ọjọ́ wa ó ti lọ. Tẹ́ ẹ bá wojú aago yín láti ìkànnì wa níbí, aago 8 ó ti ró kògó. 070477064 òun ni ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù lábala tá a dé yìí. Ìròyìn tá a kà òun ni ká ẹ bá wa dá sí. Hello, ẹ kú ojúmọ́.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Abẹ́rẹ́gẹ́rẹ́ ìṣòro wa.
Ẹ gbóhùn sókè díẹ̀ o.
Abẹ́rẹ́gẹ́rẹ́ ìṣòro wa.
Mr. Àlejò lówó.
Àlejò lówó láti ìlú Wèrè ni. Nǹkan tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ Alhaji Shettima, igbákejì ààrẹ, nípa wípé ká fọkàn balẹ̀, ní ká ṣe sùúrù.
Pé nǹkan ọ̀tà lóòótọ́ ni gbogbo alámọ̀ pé kò sí bí nǹkan ó ti gbóná tí ò ní padà tutù, àmọ́ àwọn onígbàgbọ́ máa ń sọ pé ìrètí pípẹ́ máa ń sọkàn láàárẹ̀. Gbogbo nǹkan tó jẹ́ pé wọ́n lè fi dá ọmọ aráàlú lóhùn, tí wọ́n lè fi fọkàn balẹ̀ ní tòótọ́, kí ìjọba ó tètè bá wa ṣe kíni, tí wọ́n tètè bá wa mójútó ọ̀rọ̀ gómìnà Ọ̀yọ́ nípa wípé kí wọ́n má tajà lójú ọ̀nà. Ṣebí fàǹfààní ara wa ni, fún ẹ̀mí ara wa ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn ti wọ́pọ̀ níbi àwọn tó jẹ mọ́ bí ìlú ńlá ìlú ńlá lọ́wọ́ yìí. Dákun, ẹ jẹ́ kí á yàgò fún gbogbo tó bá ní ọ̀daràn. Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí ìròyìn tá a kà òun ni ká ẹ bá wa dá sí o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Máàtù lorúkọ mi láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ̀yìn, à ń gbọ́ yín sà.
Èyí tí bàbá tó dáríjì ọkọ ọmọ rẹ̀, Ọlọ́run bá dáríjì àwọn náà, òun ní rí ìbànújẹ́ mọ́ o.
Àmín.
Ọlọ́run ó dàbọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o. Wọ́n dáríjì àwa tá a wà nínú ìgbéyàwó, ẹ jẹ́ ká máa sọ ohun gbogbo ṣe. Ẹ̀mí ò pé méjì, ẹ̀mí ò láàrọ̀. Tó bá ti bọ́, ó ti kọjá lọ́nu. Ká má wàá gbàgbé orúkọ tí ó sọ ìdílé àti orúkọ tí ó sọ ara wa náà pẹ̀lú. Ẹ jẹ́ á sọ ohun gbogbo. Kò sí bí èdè àìyedè ò ṣe ní máa wáyé nínú ìdílé, ṣùgbọ́n ká máa rántí wípé ẹ̀mí kò láàrọ̀. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ipò ní bàjẹ́ o.
Àmín.
Wálé ọmọ olówó Aṣí láti Aṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ o.
A dúpẹ́ lọ́wọ́ àwọn National House of Assembly wa lórí ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ ṣètù lórí ọ̀rọ̀ àwọn House of Assembly, àwọn ASUU àti àjọ tí wọ́n jọ ó ti ń pẹ́ dìde tí wọ́n bá ti ń gbọ́ nǹkan tó torí pé gbogbo ọkọ̀ tó dépò yẹn ta dìbò fún ọ tó débẹ̀ wọ́n kàwé ni, ẹlòmíì jáde yunifásitì ni wọn, kì í ṣe ordinary person lájí dìbò fún wọn débẹ̀ yẹn.
ASUU.
Tó bá ti di ọ̀rọ̀ dípé pé wọ́n fẹ́ ṣe strike, àwọn wọ́n fẹ́ ṣe nǹkan báyìí lórí education, tí wọ́n jọ wọ́n tètè máa bá a jẹ́. Àwa rọ̀ wọ́n o, wọ́n má jẹ́ ọpẹ́, wọ́n bá parí ìjà láàrin ASUU àtààrẹ tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ padà fáwọn ọmọ wa o. Ìjà ò ní bàjẹ́ o.
Àmín.
Wálé ọmọlówó aṣílátàṣí Kingdom lókè o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Lójú òpó ayélujára, àwọn ènìyàn ti pọ̀ lójú òpó ayélujára tí wọ́n ń wò wá, tí wọ́n ń wò wá. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Sulaimon Sọ̀lú látọ̀yàrá.
Yes.
Ẹ̀yìn dàmú.
Àmín.
Lórí ọ̀rọ̀ Emefiele mo fẹ́ dá sí. Kí àwọn ọmọ ẹgbẹ́ aṣòfin tí wọ́n ní kí wọ́n fáwọn ẹni tí ò ní àkàn nílé mi. Torí pé Emefiele ó kó àwọn aráàlú jẹ ni. Torí tọ́ba yóò bá rọbọ òun ní àfihàn pé.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Azeez Awẹ́lẹ́njẹ́ wọ́n ń kí wa wípé ẹ kú ojúmọ́, ẹ kú ètò. Azeez Salaudeen àwọn náà wọ́n ń kí wa. Ìpàdé Dọ́là Kọ́hìndé láàárọ̀ yìí wọ́n ti kí wa. Bẹ́ẹ̀ ni, hello.
Hello, abẹ́rẹ́ kéré, káàárọ̀.
Ẹ káàárọ̀ o bàbá.
Ìṣòro Olúwa.
Yes, ẹ káàárọ̀ sà.
Yóò dára fún yín o.
Àmín o.
Ọ̀rọ̀ àwọn security láti
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ yín sà.
Ìrókò tí wọ́n ní.
Orúkọ yín bàbá, orúkọ yín.
Orúkọ yín o.
Ọlárẹ̀wájú olóyìnbó látàdúrà wáyé.
Ẹ à ń gbọ́ yín sà.
Yóò dára fún yín, ẹ̀rọ àánú gbà o.
Àmín.
Nípa security tó wà ní area Ìdí Ìrókò, ó ti pọ̀ jù lóòótọ́. Kéèyàn máa lọ síbi ìfẹ́ máa lọ checking point. Ẹ́ kọmíṣánná sì wà ńbẹ̀. IG náà sì wà ní Nàìjíríà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó lè cause accident. Ẹ́ nítorí ìdí èyí ni pé mo rọ ìjọba àpapọ̀ kó release ẹ̀, ó ti pọ̀ jù. Kò sí bẹ́ẹ̀ ní Ọ̀yọ́ State o. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Ẹ ṣé o. Wọ́n ti ń ṣe ìgbésẹ̀ lórí rẹ̀, òun náà ní ìròyìn tí a kà tó fi jáde. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín.
Àkó ètò àlùfáà Olúwalógbọ́n ẹ tápà.
Ẹ káàárọ̀.
Agbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kan gbogbo wa o.
Àmín o.
Mo rọ àwọn ASUU, wọ́n jọ kí wọ́n dábọ̀ kí wọ́n fi èdínú. Mo sì ń fi àsìkò yìí náà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba kíjọba ó dákun. Wọ́n ti ṣe àwọn ẹ̀tọ́ tó bá yẹ kí wọ́n ṣe fún wọn. Wọ́n rántí egbò àwọn ọmọ tálíkà tí wọ́n wà ní skul yìí, kí wọ́n dákun torí Ọlọ́run. Wọ́n ti ṣètò tó bá yẹ kí wọ́n máa ṣe fún wọn kó tó di pé wọ́n máa track. Mo sọ̀rọ̀ àwọn ASUU náà kí wọ́n fọwọ́ wọ́nú. Àní ṣe jẹ́ àní ṣiṣẹ́ ẹjọ́ wà lóòtì ní tọ́sí wa.
Àmín.
Àfọlùgbọ́n ẹ̀ tápà. Àkó ètò.
Ẹ ṣé o.
070477064. Ayọ̀mípọ̀ ku wọ́n ń kí wa láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́.
Adúpẹ́.
Bọ́lájí A Adamu wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Ọlánrewájú Kọ́hìndé àwọn náà wọ́n ń kí wa.
Ẹ mà ṣé o.
Fatiu Arúlógún wọ́n ti kí wa. Saheed Brilliant wọ́n ti kí wa láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ tòní o.
Ojúmọ́ ni o.
Ojúmọ́ aláyọ̀ ni wọ́n máa mọ wa.
Àmín.
Ẹ ní ṣòro ìkà, àwa ní òṣèlú sí gbọ́.
Àmín Ọlọ́run.
Adéwálé Àdìsá ló ń pè láti ìlú Ìdíkòlé níjọba ìbílẹ̀ Wájọ.
Ń gbọ́ yín sà.
Ẹ rí ọ̀rọ̀ lórí olóṣèlú ni mo kọ́kọ́ fẹ́ sọ ń pa rẹ̀. Ọ̀rọ̀ lórí olóṣèlú yìí ó dáa bí wọ́n ṣe ń lọ lóòótọ́ bọ̀ tí ìbò tí ò tí ì dé à ń sáré ẹ̀ ní ìsìn. Gbogbo ẹ̀mí ṣòfò lọ ní gbọ́ kọ̀ọ̀kan ní agbọn kọ̀ọ̀kan, ìjọba sì ń wojú bẹ̀. Ẹ wá ń sáré ìbò 2027, ẹ̀mí tí ò ní dọ̀là tó ń jóṣù 12. Ó yẹ ká ronú pẹ̀lú nǹkan tá à ń ṣe ní Nàìjíríà. Ààbò ààrẹ wa kó jọ kó jọ, ẹ̀mí tó bá kù ní ó dìbò, ẹ̀mí tó bá pọ̀ ní ó dìbò á fi wọlé, ẹ̀mí tó bá ti tó wọ́n ti kéré mélòó ni wọ́n ó dì nínú ìbò. Ọlọ́run ọba ṣe Nàìjíríà yóò dà o.
Àmín o.
Èkejì lórí ọ̀rọ̀ ètò ààbò yìí òun náà ní ara ẹ̀ náà mo kọ́ sọ pẹ̀lú ẹ̀ lákòókò rẹ̀. Ètò ààbò ṣe pàtàkì o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí gẹ́gẹ́, à ń bẹ̀rù, ominú ń kọ wá gidigidi. À ń rọ gómìnà wa, à ń rọ ìjọba àpapọ̀ kí wọ́n gbé ìgbésẹ̀ tó lóyè dáadáa débi pé a fi lè kápá àwọn báńdíìtì tí ń wọlé ní agbọn kágbọn káàkiri. Àti lè sọ ibi tó dé lónìí la mọ̀ o, àti ìmọ̀ ibi tó ń kẹ̀ lọ́la o. Tó ẹ̀mí tí ò sí ń dọ̀lá ń dójú 12.
Ẹ ṣé o, ẹ ṣé bàbá.
Tó lédè àwọn ọ̀rọ̀ ASUU ní ọ̀rọ̀ ASUU.
Ẹ bá wa
Ẹ jẹ́ wa ṣe kéékèèké, ṣe ti gbọ́, nítorí àwọn ẹlòmíì, ṣe ti gbọ́. 070477064.
Adéyẹyè ó tọ́pẹ́ Sulaiman am tiwa, wọ́n ti kí wa lójú òpó ayélujára Facebook, ẹ ṣé o. Bákan náà a ti rí Ọlámì Adára Olúwàbùkúnmi lójú òpó ayélujára Facebook, àwọn náà ti kí wa. Sí Salaudeen Alákà, Saheed Latifat Àjọrò Yusuf Fọlárànmíwá, FJ Ìdòwú Ọmọjagun, Ahmed Shuaib Adéwálé, Engineer Afeez Àríyá, Akínwùmí Abọ́sẹ̀dé, Akíntúndé Sulaiman, Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, wọ́n ti kí wa. Alábẹ́lówó Suliat Kòfòrọlá.
070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Wọn lò.
070477064, 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ kú iṣẹ́ o.
Olúwa ló ń ṣiṣẹ́ o.
Yes ma.
Ẹ̀mí ìṣirò ká.
Àmín o.
Nípa ti lẹ́kítọ́rà tó ń fi tipátipá fẹ́ máa bá àwọn ọmọ ṣèṣekúṣe. Àwọn ìjọba dúpẹ́ lọ́wọ́ wọn lórí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ẹ̀. Wọ́n ṣe ohun tí wọ́n bá ń bá wa gbégbésẹ̀ bẹ́ẹ̀ lórí wọn. Wọ́n lè máa mọ ohun tí ìjìyà tó tọ́ sáwọn lórí nǹkan burúkú tí wọ́n ń ṣe yìí. Bó ṣe ń bẹ ní yunifásitì ló ń bẹ ní sẹ́kọ́ndìrì náà bẹ́ẹ̀ o. Ó pọ̀ bẹ́ẹ̀. Ọmọ mi ò dẹ̀ ní ẹni tó fẹ́ ṣàlàyé fún tí ó sì wò wípé ẹ̀rù tó ń dábàá òun yẹn, ṣóun ó ṣàṣeyọrí lórí nǹkan tí ẹni yìí ń fi tipátipá fẹ́ bá òun ṣe. Tí wọ́n bá ń sọ pé ṣó ṣẹlẹ̀ sí ẹ rí, ó ṣẹlẹ̀ sírú wa yìí rí. Àti ní ẹnì kankan apá skúùtì fún wọn àti wọ́n lẹ̀ fún lọ àti ìgbàlẹ̀ ọkọ lọ.
Nítorí ẹ̀ lẹ fi kúrò ní ilé ẹ̀kọ́.
Lẹ ti fi kúrò.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Irú ilé ṣé secondary school àbí higher institution?
Higher institution.
Lẹ fi kúrò.
Yóò máa sọ fún ẹ pé ìwọ ló sanwó hòtẹ́ẹ̀lì tó wọ́n fi bá ẹ sùn.
Ilé ètò lágbára.
Tó o bá sì ṣe come this, you will fail, come that, you will fail.
Ó dáa.
Òbí tó wá ń jìyà tó ń làkàkà lórí wa.
Ẹ tó bá wá rí báwọn, àwọn agbófinró ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn, ìyá àti gbọ́ yín o.
Kódà wọ́n ń bẹ.
Ìyá àti gbọ́ yín, àwọn ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn ń bẹ.
Tó yẹ pé wọn ó jọ fọwọ́ bọ̀wé, nǹkan ò sì gbọ́dọ̀ ṣe é.
Àwọn ICPC ń bẹ.
Àwọn human rights.
Ìlú tó ṣùgbọ́n ó gba ọgbọ́n láti ṣerú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gba ọgbọ́n.
Ó gba ọgbọ́n. Kì í ṣe ìtura, kì í ṣe ilé ẹ̀kọ́ nìkan ló wà o.
Bẹ́ẹ̀ ni.
Ó ń bẹ ní àwọn ilé iṣẹ́ káàkiri.
Bẹ́ẹ̀ ni, kò síbi tí ò sí.
Ilé iṣẹ́ ìjọba, ilé iṣẹ́ aládàáni káàkiri ló wà o.
Ó ń bẹ.
Kì í ṣe ilé ẹ̀kọ́ nìkan, ṣùgbọ́n tá a bá rí irúfẹ́ ẹni tí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí, kó má dé mọ́ra, kó fi tó àwọn tí wọ́n lè jà fún un, kó fi tó létí, torí pé fífi ọwọ́ agbára tẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ ni ìwọ̀ fún ìtẹ́lọ́rùn.
Létí. Bẹ́ẹ̀ ni.
Bọ́ ọ bá sọ wípé yes, yes ni.
Irú nísìn Òun sì ń gbáyé ẹ̀yìn tí nítorí ẹ̀ fi ilé ẹ̀kọ́ lẹ̀.
Ó sì jẹ́ egbò ọkàn fún yín báyìí wípé nítorí pé ó ń fún yín pinpin, ẹ fi kúrò ní ilé ẹ̀kọ́.
Tó ń dùn Ẹ fi ilé ẹ̀kọ́ lẹ̀.
Nítorí ìwọ̀ fún ni, ẹni tó bá ti wọ̀ fún ni, tó bá ṣe ṣì, tí ṣì bá ṣe yes, tí ó bá ṣe yes, Mọ́ lọ sòṣè mọ̀nà.
Tí ò bá ṣe mọ́ lọ. Ọ̀sàkọ̀dà sáwùsà mi yìí náà.
Aláwùsá Kánò.
Sòsè mọ̀nà.
Kò sí wàhálà ń bẹ.
Gaskiya.
Ayé ti rọrùn ju kínní.
Kódà ó rọrùn o.
Bí ọba pe ọmọ kan tí wọ́n bá sọ pé òun ò fẹ́.
Ẹ àbí yóò ní káyé parẹ́.
Ó sì tó ní Àbí kíní bẹ́ẹ̀, ṣùgbọ́n yípo wa mọ̀ sọ pé àfi dandan.
Àti pé àwọn míì ò lójú kòkòrò ni wọ́n. Wọ́n ti ní ìyàwó ńlé, wọ́n ti bímọ, kí lẹ̀ ń jẹ tẹ́ ẹ̀ jẹ tán? Bí táwọn míì tí wọ́n ti máa ń ka àwọn nǹkan tí ò yẹ sí pé ọjọ́ ayé wọn wọ́n máa fi ran ni.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ńgbà tẹ́ bá ti irú ẹni tẹ́ ti dé ìgbọ́kàn sínsìn, tí ò bá ṣe pé ẹni tó ní ẹ̀mí Ọlọ́run yóò ti ṣe nǹkan kan nípa yín tó jẹ́ pé ẹ̀yin gan lè má mọ̀ ọ́n sìn àwọn ọmọ tí ò wá mọ̀gbà tẹ́ ń dáràn, wọ́n máa jẹ́ ńgbà tó bá padà yé ẹ yóò bí ẹ jẹ́ aṣọ́ra wa.
Ìwọ wo irú ọ̀jọ̀gbọ́n yìí, ìwọ wo irú ọ̀jọ̀gbọ́n yìí, dean ni o, dean. So báyìí nísìnyìí, níbo lọ̀rọ̀ rẹ̀ ó já sí?
Bó ló fẹ́ já sí?
Níbo ló yóò já sí?
Yóò tí wọ́n bá padà
Yàtọ̀ sí eléyìí, fọ́nrán irú ìṣẹ̀lẹ̀ tí ó di ìròyìn yìí Ó wà ní orí ayélujára.
yóò ti wà ń ta. Ayélujára ò sí ń gbàgbé ọ̀rọ̀.
Kì í gbàgbé. Lẹ́kítọ́rà yẹn, wọ́n ti jọ gbìmọ̀ pọ̀, kò mọ̀ wípé akẹ́kọ̀ọ́ òun ó ń tan òun ni. Ó ti sọ fún àwọn arákùnrin rẹ̀ tí wọ́n ti set kámẹ́rà sínú ilé.
Òun ti set ẹ̀ up.
Ó dé, ó ti bọ́, ó ti hó.
Ó ti túṣu.
Ó ti tú ewé, ó ti tú ewé. Ìyẹn ọkùnrin òun ni o, ọkùnrin tó jẹ́ olùkọ́.
Òun náà wọ́n tì í. Bí ẹbẹ́ ni a fẹ́ mú ni.
Ó ti tú ewé báyìí ni àwọn ọkùnrin òun bí wọ́n ṣe wọlé nù.
Wọn ò gbọ́dọ̀.
Wọ́n gbé fọ́nrán rẹ̀ sórí ayélujára, ẹni tó ní ọmọ ńlé, tó níyàwó, tó jẹ́
Àwọn ọmọ orí ó wá dàrí banújẹ́ fún gbogbo àwọn
tó jẹ́ èèkàn láàrin ìlú, bóyá mùsùlùmí ni, ó jẹ́ èèkàn ní ilé ní mọ́sálásí wọn, bóyá kìrìsìtẹ́nì ni, ó jẹ́ èèkàn nínú ilé ìjọsìn wọn, ó wá dẹni tí ó máa faṣọ bojú. Ká máa ronú àtúbọ̀tán ìwà tá a bá fẹ́ wù, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú àwọn olóbìnrin dé, torí pé obìnrin parọ́ mọ́ ọ gan, ò tí ì bọ́.
Bẹ́ẹ̀ ni, káwá tó sọ pé o ṣe.
Ká tó wá sọ wípé o lọ́wọ́ ń bẹ́, ó sì tún ní ẹ̀rí lọ́wọ́. Ó léwu o.
Ọlọ́run jẹ́ èèyàn gbọ́.
Ẹ̀yin ọkùnrin, ẹ ṣe wí agbẹjẹmọ́wọ́ wà yìí o.
Ẹ ṣe.
Ẹ̀yin ọkùnrin.
Ẹ̀yin ọba ìjọra rẹ kò ní ọkùnrin.
Ẹ̀yin ọkùnrin, ẹ ṣe wí agbẹjẹmọ́. Ìmọ̀ràn mi fún àwọn ọkùnrin láàárọ̀ ìjẹ́ ń sọ tòótọ́. Tó o bá ti ṣe ṣì, tí o bá ti gbà mọ́, bóyá o jẹ́ ọ̀gá lọ́fíìsì, tàbí o jẹ́ olùkọ́ rẹ̀, tàbí o jẹ́ ẹni yòówù tó jẹ́ pé ipò rẹ̀ ju ipò arábìnrin òun lọ, má fọwọ́ agbára mú o.
Àwọn ẹlòmíì wọn á tún fẹ́
Tóbìnrin bá parọ́ mọ́ ọ gan, ò tí ì bọ́.
Àwọn míì á fẹ́ fún ọ níṣẹ́ gan, wọ́n á tún ní kó fẹ̀yìn lélẹ̀ kó tó ṣe é.
Bó ṣe rí nu o. Bó ṣe rí nu o.
Ọlọ́run ṣá ṣàánú Nàìjíríà.
Ibi àbáyédè nu o. Ó já lọ sókè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lèyí tó mi lẹ títí títí? Rédíò wo lèyí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Rédíò wo ló mi ìlú mi ilẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́ owó Ọlọ́run ló fi wá.
Àṣàgbà ọ̀jẹ̀ níbi ká ṣètò tó nítumọ̀ àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn ṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a dé yìí, òun ni abala tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Ètò ààbò, abala fìjìláńtì la pè é. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala yìí. Ẹ jẹ́ ká jọ sọ. Kí ni àkíyèsí yín? Kí ni àríwísí yín? Kí ni ìwòye yín lórí ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àdúgbò yín? Ẹ jẹ́ ká jọ sọ. Ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. A ti ṣí ojú òpó kalẹ̀: 070477064, 070477064. Hello, hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ sà.
Agenda láti àrígbàgbọ́ láti sáré pé sáré.
Ẹ káàárọ̀ sà.
Àtọ̀rọ̀ ló.
Àdúpẹ́ sà.
Àdìtà máa gba Ọlọ́run.
Àmín.
Àtàlà mi sẹ́yìn ìpínlẹ̀ bàjẹ́ rẹ̀ ní ìbàjẹ́ mẹ́. Mo kà sí mo fẹ́ gba àwọn òbí nílé. Ẹ dákun nípa abẹ́rẹ́ àjẹsára tí wọ́n ṣàlàyé káàkiri pé káwọn ọmọ gbà. Ẹ dákun yẹn káwọn ọmọ gbà torí nǹkan tó dáa ni. Ìjàmbá yọ ní pé Ọlọ́run nípa àwọn àtàlà láàmú. Ìrìn àjò kí ni òun pọ̀ púpọ̀.
Ojú òpó yín yẹn ò ṣe dáadáa, Mr. Abdulrasheed, láàárọ̀ yìí.
Ó ń rọ́.
Ṣùgbọ́n nǹkan tẹ́ ń wí ni wípé ẹ̀ ń rọ àwọn òbí fi wọn gba abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọ wọn torí pé ó ṣe kókó, ó ṣe kókó.
Abẹ́rẹ́ àjẹsára
Yàtọ̀ sí wípé ó ṣe kókó pé ó ń dènà àìsàn yìí, ìtura tó túmọ̀ wípé àwọn tí èèyàn bá fẹ́ ṣe àwọn ìgbésẹ̀ kan láti tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́, wọ́n máa ń béèrè wípé àwọn káàdì abẹ́rẹ́ àjẹsára téèyàn ti gbà nígbà téèyàn wà ní kékeré. So ẹ jẹ́ ká gbà fún wọn. Ìjọba wa, wọn ò ní ṣe nǹkan tí ó pa wá lára. Ẹ jẹ́ ká gbà á. Owó ńlá ni wọ́n fi ṣàgbékalẹ̀ kínní yìí, kì í ṣe owó kékeré o, owó ńlá ni wọ́n fi ṣe. Ẹ jẹ́ ká gbà á nítorí àwa aráàlú náà ni, nítorí àwọn ọmọ wa, nítorí ara wa, torí pé tọmọ bá ti wà lálàáfíà, ìyá náà wà lálàáfíà o. Ọlọ́run ò ní jẹ́ kí àìsàn ṣe wá o.
Àmín o.
Hello, ẹ kú ojúmọ́ o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ̀rọ ma.
Ẹ káàárọ̀ o.
Yes ma.
Ah.
Àjẹ́rà ló padà.
Abdulrasheed agenda.
Ojú òpó yìí mọ́
Kí lẹ̀ ń lò ó?
Ọlọ́run ní sá.
Ó tiẹ̀ ti dá wa yìí.
Lọ́wọ́ ọ̀rọ̀ yẹn dé. So bó ṣe rí náà nìyẹn, àǹfààní kí nìyẹn ó pọ̀ púpọ̀. So látara bẹ́ẹ̀, wọ́n á jẹ́ kó yé wa pé tí wọ́n bá fún àwọn ọmọ yẹn ní abẹ́rẹ́, kódà kó sàwọn àgbàlagbà náà ni, ká má mọ̀ fi ọwọ́ gbo ojú abẹ́rẹ́ yẹn, torí lè máa fọwọ́ gbó, ó lè tilẹ̀ di rọpárọsẹ̀ sí yẹn lára. Ká dákun àwa òbí, ẹ jẹ́ ká kíyèsára lórí eléyìí. Lẹ́yìn náà, ẹ dákun, gbogbo àwa táwa máa ń pẹ́ ká tó jẹun, ẹ jẹ́ ká ṣọ́ra fún eléyìí. Torí kí ní òun poison padà máa ń jẹun.
Tá à ń pẹ́ ká tó jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé oúnjẹ alẹ́ àbí?
Àbóúnjẹ àárọ̀.
Oúnjẹ alẹ́, oúnjẹ Kékeré bíi wákàtí 2 tó kò dáa tó fẹ́ẹ́ bá kẹjọ dá lọ sùn náà ni lọ́yìn yẹn ní alẹ́.
Ẹ lánìí.
Ẹ dákun, pọ́ ìsìn kìíní ìpàkíyèsí àárín yẹn.
Ó dáa.
Látara bí àti gbogbo àwọn agbófinró wa pátá, àwọn ọmọ ológun, sọ́jà ni, ọlọ́pàá ni, civil servant, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ nípa ètò ààbò àti wọn vigilante pẹ̀lú dẹ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà.
Civil defence. Ọ̀dà, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Abdulrasheed Agenda láti ìlú Ṣakí. Ìtura so mọ̀ yí pé àwọn aráalé wọ́n lè máa wò ó pé Abdulrasheed Agenda bóyá a fún wọn ní special.
Àwọn tiẹ̀ ń sọ, kò ń ṣe kí wọ́n lè mọ wò ó. Irú ìyá òní nísìnyìí tiẹ̀ lérò pé àwọn tiẹ̀ lè pè mí wọ́n mọ sọrú nǹkan máa wọ́n wá pè lánàá yóò ní bá pé ìtura ẹ tiẹ̀ tí ń fáwọn èèyàn. Mo ní tò ẹ̀yin gan tiẹ̀ ló yẹ kẹ́ wá sọ o, ẹ̀yin gan tẹ́ súnmọ́ ṣọ́ọ̀ṣì ló yẹ mọ sọ ní àárọ̀.
Kì í ṣe wípé à ń wo ìpè ẹnìkan láti gbé o.
Àwọ̀.
Àmọ́ nọ́mbà tí ń pè wọlé gan ṣe ti gbọ́, àmọ́ nọ́mbà tí ń pè wọlé, àá kàn ń gbé ìpè ni.
Ohùn la fi mọ́ ń dá ọ̀pọ̀lọpọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni, ohùn la fi ń dá wọn mọ̀, ohùn la fi ń dá wọn mọ̀.
Mo ní àyè òní ẹ káre o, ẹ̀yin gan ló ṣẹ̀yẹ mọ́ sọ pé ìjà ní nọ́mbà tá à ń da adáwọn kan mọ̀. Mo ní ẹ́ níbo?
Hello.
Hello.
Ìṣòro Olúwa.
Kówó pé.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run ti fẹ̀sẹ̀ jà lábẹ́ ara yín.
Àmín.
Lórí ọ̀tọ̀ ààbò, a kí àwọn sọ̀lúdẹ̀rọ̀ Olúwa àti káwọn mọ̀tẹ́kùn Olúwa ní. Wọ́n ń ṣiṣẹ́ dáradára. Àmọ́ pé a fẹ́ lọ́wọ́ ìjọba kò ju ọ̀nà náà lọ. Tí ọ̀nà bá ti wà náà lù ú, a bá ti pè yẹn pa nídìí kẹ báyìí láàárọ̀ kó wa. Ara tí wọ́n ní ọ̀yà láti tètè dìde nígbà tó jẹ́ pé wọ́n máa lọ gẹ̀rẹ́ ni wọ́n dẹ̀gùn fún wa lọ́nà. Èyí tó sì sọ pẹ̀lú ẹ̀, gbogbo àwa tá a bá nílé àtijọ́ tí wọ́n pè ní àlàpà tí wọ́n fi ìyèpẹ̀ mọ́ tó ti fẹ́ wó tẹ́, ẹ̀ẹ́dẹ́gbọ̀n ẹja mójútó. Nítorí ibi ilé ilé àwọn ọmọ kéékèèké ńbẹ̀ làwọn ń ṣeré, àwọn ọmọ bó ti rí, àwọn àgbàlagbà la mọ̀ pé ọ̀dà, àmọ́ àwọn tá a mọ̀ bó wípé ọ̀dà ẹ̀ táwọn ọmọ kéékèèké sì ń ṣeré ńbẹ̀, ẹ̀ẹ́dẹ́gbọ̀n ẹja mójútó. Ọlọ́run ní fi ìkẹwàá pa wá lọ́kùn.
Àmín o.
Ẹ̀ sí Ọlọ́run níjọba jẹ́ o.
Àmín Ọlọ́run. Ẹ ṣé o, Mr. Kówópé. Tó ká mọ fẹlẹ́ yìí ṣe lọ ìtura torí pé àròjọ mọ ṣòlókùn, ká mọ fẹlẹ́ yìí ṣe lọ àbí bóò ni?
Ẹ wò ó, jẹ́ máa fi eléyìí ṣe lọ lórí ètò àjímúná fún ti àárọ̀ yìí. Ó ní ó ṣeun ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú, adúpẹ́ fún gbogbo ìgbà yín títí di ìgbà míì tí a tún jọ pàdé lórí àwọn ètò wa gbogbo. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o, nítorí ẹ̀ lèmi Ìtura Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó bí ó ṣe jẹ́lẹ̀ gbọ́n, ó dìgbà. A ò ní fi àdá pàdé ara wa, a ó tún pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Ẹ jẹ́ á tún jọ pàdé tó bá dalẹ́ òní lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Sip 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ẹgbẹ́ Motor Spare Parts Kájọlà Òkè-Òwò lábẹ́ ìdarí bàbá ìsàlẹ̀ Alhaji Moshood Ìyàndá táwọn èèyàn mọ̀ sí Composer àti alága ẹgbẹ́ Alhaji Tóyìn Ridwan.